Torí pé àwa ọmọ Ògbómọ̀ṣọ́ làwa, àwa la lọ̀rọ̀ ẹ, àwa la sì mọ tí bẹ́ẹ̀ bí ọ̀rọ̀. Gbogbo ara àtàtó bá dá sí ẹ, ìwé dèdè náà wọ́n wí, torí pé ẹ sì ń bẹ̀, o sì ń bẹ̀, oníbò ni wọ́n ti ṣe pín ọ get. So gbogbo àwọn oníyàwó mẹ́ta kankan èdèdè yẹn tí wọ́n dá sí yẹn, ẹ rí i pé mo kí àfa wa, brother wa kan, brother Ridwanu Lai tí àbọ̀ lọ ẹ̀kọ́ àwọn programs yẹ, ẹ rí i pé wọ́n pè wọlé tí wọ́n wá ń sọ tí wọ́n mọ̀ ẹ ọ̀rọ̀ bí ẹ̀yin kan tẹ́ kàn jòkó, ẹ kàn jòkó tí wọ́n kàn ń pẹ́ lórí fóònù, ẹ kàn tẹ́ kàn ń wo ọ̀rọ̀ bí tí ń lọ, tẹ́ ẹ̀ wádìí, ẹ kàn ń wòrò wòrò ẹ, kò sí wàhálà. Ẹ àbọ̀ ń bọ̀ lórí kó wa yín. Ẹ kọ́kọ́ wo ọ̀rọ̀ ẹ olóyàwó aládàáwò mẹ́ta yìí.
Aládàáwò mẹ́ta gan ni.
Olóyàwó mẹ́ta.
Aládàáwò mẹ́ta.
Kọ́kọ́ fi ń kọ́ sí àwọn ayé. Nípa ọ̀rọ̀ Imam Shi l'Ógbómọ̀ṣọ́.
Aládàáwò mẹ́ta.
Nípa ọ̀rọ̀ Imam Shi l'Ógbómọ̀ṣọ́. Ẹ sẹ́rí ọ̀rọ̀ Ọ̀yọ́, ẹ èmi kàn jẹ́ àwọn Ọ̀yọ́ pé tọ̀ ẹ̀yin náà ẹ kó àmójúbà tọ̀dọ̀ ti yín. Ó dé bolúgbó mọ́ra, ó dé bá ẹ̀sọ́ mọ́ra, ó dé báyìí náà nìyẹn. Àbọ̀ Ọ̀yọ́, ẹ mọ́ mú mọ́ra o.
Bẹ́ẹ̀ náà kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mọ́ mú mọ́ra, ẹ mú mọ́ra nípa ẹ mú mọ́ra. Mo ń bọ̀ wá. Mo fẹ́ ká kọ́kọ́ wo ẹ, mo fẹ́ ká kọ́kọ́ ká gbọ́ ọ̀rọ̀ àfa àfa oníyàwó púpọ̀ yìí.
Oníranù mẹ́ta. Oníranù mẹ́ta.
Ẹ kí n lè bá a sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tó wí, mo wá ṣẹ̀ wá, èmi fẹ́ correct ẹ̀ nítorí pé kò mọ ọ̀rọ̀. Ṣe rí gbogbo àwọn àfa àjẹmọ́ yìí, ọ̀rọ̀ tí àdìsí àti Kùránì ń bá sọ nìkan lè dá sí wa. Ẹ kọ́lá ọ̀sùn láàyè kọ́lá Allahu ta'ala, àwọn tẹ́ ẹ lè dá sínú, torí àwọn ọ̀rọ̀ ìlú tí ọmọ ìtàn rẹ̀ tó ọmọ díẹ̀ bá ti ń dá sí yóò yí ọ lọ́wọ́.
Àbùkù ló máa kan àbùkù ní.
Ó ti yí kan lọ́wọ́ ní ìsìn, Ọlọ́run bá mi sàánú, Ọlọ́run jọ bọ́ mbẹ́ ẹ̀hẹ́. Torí ẹ má máa sọ̀rọ̀ bí authority mọ́, ẹ má máa sọ̀rọ̀ nígbà tí bọ́yá ẹ gbé kíní kan mọ́ no, ẹ mọ̀ dí ọ̀rọ̀ tó lè dá sí lẹ́yìn alùsùn náà gbogbo àbí gbogbo èèyàn àfà tẹ́ ẹ bá dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àbọ̀rọ̀ bì kan ìlú kan, ẹ wá díẹ̀ ní kì í ṣe ọ̀rọ̀ àdìsí wí.
Akẹ́kọ̀ọ́ gidi lára yín.
Ọ̀rọ̀ ìlú kọ̀ọ̀kan, bó ti ṣe ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀dà ìlú Mẹ́kà tí Islam ti wá, bó ti ń ṣe Mẹ́kà ọ̀tọ̀ ni, tó jẹ́ pé bóyá Islam Saudi ló donate mùsùlùmí nísìn, àwọn ní ibẹ̀ ní Islam ti wá, bí wọ́n ti ń ṣe ń bẹ̀, bí wọ́n ti ń yan ìmáàmù níbẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kò sí rọ́mbẹ̀.
Ṣé Saudi wọ́n ní president ní, ṣebí ọba ni wọ́n ní ọba Saudi, tí ọba Saudi kọ́ ní yan ìmáàmù Saudi ni?
Kò sí rọ́mbẹ̀.
So wọ́n ti ṣe ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹ Ògbómọ̀ṣọ́ àbọ̀rọ̀ ìlú kan, ọ̀ wá àdìbọn ti ń ṣe ìlú yẹn ló fi sọ̀rọ̀. Ẹ ọ̀kan ní máa wò pé ọlẹ́ mọ̀rọ̀ sọ gbogbo tí wàá já àfà, wọ́n ti wá mọ̀ láàfà, tí wàá ní followers lórí Facebook, ọwọ́ àwọn òpè lè dá sọ̀rọ̀ tí ọkàn ọ̀rọ̀ tó mọ̀ díẹ̀, ọ̀ padà jẹ̀bi ni o.
Á jẹ̀bi
Bá ń gbọ́ ọ̀rọ̀ ní àdánwò mẹ́ta bóyá mẹ́ta ló pẹ́ ni o.
Ọlọ́ràn mẹ́ta ọ̀ràn.
Alaikum wa rahmatulahi wa barakatuh. Láàrin ìṣẹ́jú díẹ̀, mo sáré fẹ́ clear ọ̀rọ̀ kan.
Ó fẹ́ clear ọ̀rọ̀.
Orí pé kò yáwó ló àwọn tí òye náà wọ́n fẹ́ da ìṣirò nù. Ṣùgbọ́n Clear dáadáa.
Aláìmọ̀ tọ́kàn.
Torí ẹ̀ làwọn fi máa ń ṣe Pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin mélòó?
Àná náà sì tọ́ba ní ìmáàmù tuntun tí wọ́n jẹ lọ́yọ̀ọ́. Kọ́lọ́n járe bàbá mọ́mù náà, kọ́lọ́n járe wọn pẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà wá sọ̀rọ̀ níbẹ̀. Tẹ́ bá dẹ̀ wo program yẹn, ẹ rí wípé ọba ni wọ́n gbé ọ̀pá ìmáàmù báyìí, àwọn náà fi bàbá ìmáàmù Ọ̀yọ́, àwọn náà fi wọ́n jẹ.
Ah, ọ̀rọ̀ yín ti yàtọ̀ o.
So gbàtí wọn náà wá ń sọ̀rọ̀, àwọn èèyàn wá ń tàkù wọ́n ń
Ó yẹ kó o deny yín o ní pé ọba kọ́ ló fi mọ́mù Ọ̀yọ́ jẹ o, torí tí bá bá ṣe ọba kọ́ ló fi ọba ò lè fi mọ́mù jẹ ni.
Alábòsí. Alábòsí èèyàn.
Ọ̀dà ní ẹ mùsùlùmí lọ́ba Ọ̀yọ́ yẹn.
La ilaha illallah.
Ara ọba Ọ̀yọ́ yẹn, mùsùlùmí kẹ̀. Kọ́dà mo fẹ́ lè sọ pé ọba Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Afọlábí, ó ní ẹ̀sìn ju ọba Ọ̀yọ́ lọ.
Kò sí rọ́mbẹ̀.
Bẹ́ẹ̀ ni ìbá tiẹ̀ máa wọ́n sí Kìrìsìtẹ́nì. Nínú ọ̀lẹ́ rí kí ọba Ògbómọ̀ṣọ́ máa jáde kí wọ́n gbé oṣù Ṣàngó tẹ̀lé lẹ́yìn rẹ̀.
Tọ́ ọba jẹ́ lọ́dí bẹ́ẹ̀ wàhálà dé.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ nítorí ẹni kọ́ fẹ́ jáde kí wọ́n wá gbé oṣù Ṣàngó tẹ̀lé lẹ́yìn, àbí Ọya, àbí kí eégún ó tẹ̀lé lẹ́yìn. Tí ẹ̀yin eléyìí bá ṣe alábòsí aládàáwò gbogbo.
Ẹ dákun, má bínú àfa wa àròsọfí, mo fẹ́ dá sí àárín yẹn ni. Ṣé rí ara àwọn àfa àtẹ̀mí wá kàkiri lélẹ́yìí, ara àwọn tí wọ́n wá kàkiri ni ọlọ́run mẹ́ta gbé òyìnbó porúkọ ẹ̀, yóò fara gba kòbókò gidi, kòbókò ọ̀rọ̀ yóò fara gbà á. Ṣé rí ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ka kéwú ẹ̀ kàwé yìí, kì í ṣe gbogbo yín o, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹ́n dàbẹ́ ni pé ayé ilẹ̀ wa bàjẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́mọ́ dalẹ̀ Yorùbá rú, kọ́mọ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, kó tó di pa àwọn òwe kàǹkà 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 yìí wá ń dé sí lẹ́yìn ọ̀dọ́ yìí. Gbogbo ẹ̀ túbà ó tù sẹ́sẹ́yìn lẹ́kọ́ kàwé ni, sẹ́yìn lẹ́kọ́ ka kéwú dé pòfẹ́sọ̀ ni, tó wá jẹ́ pé wàhálà àti yín yìí ó ti wá pọ̀ jù. Irọ́ tẹ́gbẹ́ bá wò yín báyìí gan, tó wá pé bí ẹ ṣe máa ń wẹ̀yàn wọ́n ká sínú ẹ̀sìn Islam yẹn, ó yẹ kí Islam tún ní wọ́n ká kàtó máa fi wẹ̀yàn kó nínú ẹ̀sìn Islam. Gbogbo àwọn eléyìí ó yẹ kó wà nínú ẹ̀sìn Islam. Àpẹẹrẹ rere wo, ẹ̀kọ́ rere la fẹ́ kọ́ lára àwọn àfáà tí ń parọ́, àwọn àfáà alábòsí eléke? Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ mbẹ́? Ẹ̀yin dúró tògbómọ̀ṣọ́ wípé ọba kọ́ ló fi lè mọ́mù jẹ, pé lè mọ́mù kì í so lóyè ọba. Ẹ̀dẹ̀ dúró, ẹ̀dẹ̀ ń bọ́ bá fà, ẹ̀ ń fẹ́, ẹ̀ ń fà, ẹ̀ ń bá gbogbo Ògbómọ̀ṣọ́ fà, ẹ̀ ń tàbùkù everybody. Ẹ lọ́ba dúró lọ́tọ̀, lè mọ́mù dúró lọ́tọ̀ níbi ẹ tó sọ adé gan ẹni lè mọ́mù ní president àwọn mùsùlùmí ìlú wíṣọ pẹ̀lú ti pín sí méjì. Ọba ló lórí àwọn kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń sọ páà mùsùlùmí ìlú o, lè mọ́mù àgbà ní president wọn. Mo ti rí kà lórí Facebook bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí, tó wá jẹ́ pé àbòsí, àbòsí, àbòsí ni. Dẹ́ ẹ̀kọ́ rere la fẹ́ rí kọ́ lára yín gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, gẹ́gẹ́ bí àfáà gidi, gẹ́gẹ́ bí àfáà tó láwọn ọmọ kéwú rẹpẹtẹ tí ń kọ́, tí wọ́n sì ń wò yín lórí screen.
Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, tẹ́ ń parọ́ yìí, sẹ́yìn ọmọ pàwọn ọmọ yín ń wò yín ni? Ṣé ẹ ò mọ̀ wípé àwa tí a jẹ́ mùsùlùmí, tá a ka kéwu, tí àwa ń wo ìṣesí yín, tá à ń wo wá sí tẹ̀ ń ṣe fún wa, táwa fi ń satọ́nà, irú ẹ̀kọ́ yìí la fẹ́ kọ́? Bí yóò bá gbọ́n dáadáa kọ́dọ́ lọ́n gan mọ̀, ẹ̀yìn yìí ẹ lè dàlúrú fún yàn, ẹ lè dẹ́bìtì rú o. Lọ́gbọ́n sọ́ọ̀sì ẹ lọ́ba kọ́ ló fi lè mọ́mù jẹ bọ̀ ní Ọ̀yọ́, ẹ lọ́ba ló fi jẹ báyìí. Ọdẹ yọ̀ lẹ́nu ẹ, ojú òde tiẹ̀ láti ṣe fọ́nrán jáde. Ọ̀wá ń wò kí ó kí ó bí èkúté tẹ́tẹ́ tẹ́tẹ́ tó kó lóbi títí tí wọ́n yọ, ọwá ń fi wọ́n gan lẹ́nu. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́ lẹ́nu bàbá wa. Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́, mo kí wa dé gbogbo agbègbè Ògbómọ̀ṣọ́ pátápátá. Wọ́n wá kí bàbá wa, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa ọlọ́lá jùlọ, ọba rere, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta. Mo kì í pé kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káàsì ọpẹ́ lẹ́nu lọ kánrin kése. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, àmì àṣẹ. Bí tiwa ò kẹ́ pẹ́ láyé tó bàbá, àtọ̀rọ̀ millions, millions, billions of years kẹ́ lò lórí yẹ̀pẹ̀ yìí pẹ̀lú àlàáfíà tó dájú, tó ṣáká, àlàáfíà tó pé, tí ò ní gauge, tí ò ní measurement, tí ò ní òdiwọ̀n. Kọ́nà ọba bí ṣe ń pọ́ǹpù ẹ̀sìn ń bọ̀ lára, kó tún lékún rẹ̀. Bí ṣe ń pọ́ǹpù ẹ̀ lọ́lọ́ báyìí, kọ́nà ọba kó má dá dúró yìí tí láéláé táyé fi parẹ́, àmì àṣẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ọ̀gá ògo, wípé ó fún wa lọ́ba gidi nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Adúpẹ́ fọlọ́run ọba wípé kò fi ọba jẹ wá níyà bọ́lọ̀ ń ṣe fi ọba jẹ̀lú wo níyà. Ọba kọ́ni ẹni lùwọ́ yẹn o, dígẹrẹwù lúwo, bẹ́ẹ̀ ni dígẹrẹwù lúwo. A sì dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ò fi mufti jẹ wá níyà, mufti gidi ní bẹ́ẹ̀ ní Ògbómọ̀ṣọ́ àsọtọ́jà gbó o. Ikú ògbé kan bí òwú jàǹgó bí mufti wò wọn lọ́n sá dà síbáṣíbù ọ̀dà sílùú òwò yẹn ni. Ẹ̀yin lè mú Ògbómọ̀ṣọ́ lọ́ta, ìrọ̀lẹ́ pa ẹ lè rí ìlú tiwa mú lọ́ta, ẹ dẹ̀ lè rọ́nà lọ, ẹ lè rọ́nà lọ o. Gbogbo ọ̀nà Ọlọ́run máa dójú tì ní at last. Gbogbo síbáṣìbò gbàgbós tẹ̀ ń kó fún ìlú Ògbómọ̀ṣọ́ yẹn, pàápàá jùlọ mufti ìlú Ìwó, àti dé sí ẹ lọ́rùn. Mo dé sí ẹ lọ́rùn pátápátá, mo bá ẹ lálejò, ò tálejò mi gbà. Àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn o. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá a lọ, a rí wípé Ọlọ́run fọba gidi kẹ́ wa nílùú Ògbómọ̀ṣọ́. Ọba tó jẹ́ wípé tá a bá ń sọ wípé kí ló bá ń fẹ́ gan, ẹ̀rí pé àwọn ọba mi ń bẹ sí, wọ́n máa ta ìlú ńlẹ̀, wọ́n máa ta ilẹ̀, wọ́n máa ta ilẹ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ni tó nílẹ̀ bá sọ̀rọ̀, wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀ kún wọn sọ̀rọ̀, ètò bá lóun sọ̀rọ̀ gan, wàhálà sì máa dé. Àwọn míì ń bẹ, ìyàwó ìmáàmù, ìyàwó lèmọ́mù ènìyàn kò bá sùn fún tó bá fi fà á débi wípé wọ́n padà yọ lèmọ́mù lórí oyè. Ẹ rí i pé àwọn ọba míì dẹ̀ ń bẹ tó jẹ́ wípé kò jọ mọ́ bí à ń ṣe 419. Àwọn ọba míì ń bẹ tó pé gbó wọn ń fà, igbó ènìyàn ọba míì ń fà, tó bá wọ́n pálí wọ́n fẹ́ náà fa bọ̀. Á dúpẹ́ fọlọ́run ọba, á dúpẹ́ ọba tọ́lọ́run fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ọba tó dáa ni, ọba tó jẹ́ pé Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀ látọ̀run wá, ó wá rán wọn wá sílé ayé láti wá túnlùú Ògbómọ̀ṣọ́ sí àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, torí pé bàbá wa ti di àríkọ́ṣe, wọ́n ti dàríkọ́ṣe rere. Àádẹ́wà rí wípé gbogbo ọmọ tọ́lọ́run fún bàbá, gbogbo ọmọ tọ́lọ́run fún wọn ńlọ dáa, ńlọ yanjú, ẹ̀rí bẹ́yẹn. So ìdí nìyẹn, ẹ̀ẹ́dẹ̀ wá rí i pé gbogbo ìgbésẹ̀ tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi tí wọ́n ń gbé, ìgbésẹ̀ ìyanu lélẹ́yìí. Kódà ká fi tẹ̀gàn sí àwọn ọ̀tá gan mọ̀, àní ká fi tẹ̀gàn ká fi sí àwọn ọ̀gá, àwọn ọ̀tá gangan mọ̀. Ká tún wá yọ tẹ̀gàn, ká yọ kúrò ńbẹ̀ báyìí, àwọn ọ̀tá gangan mọ̀, àwọn arọ́bàfin gangan mọ̀. Ipò náà fún wa lọ́ba gidi ní Ògbómọ̀ṣọ́. Kò tán síbẹ̀ o, Ọlọ́run tún wá fún wa lọ́ba tó jẹ́ pé kò mọ tara rẹ̀ nìkan. Màá ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ̀kú mọ̀ pé mi ò ń gbé wá láàbọ̀, ẹ̀kún lèmi máa ń gbé wá. Ọlọ́run fún wa ní ọba tó jẹ́ wípé ọ̀rọ̀ aráàlú wa jẹ wọ́n lógún pátápátá. Wọ́n á ní táwọn aráàlú mi bá ti gbádùn, mo ti gbádùn nìyẹn. Tí àwọn aráàlú mi bá ti nífọ̀kànbalẹ̀, mo ti nífọ̀kànbalẹ̀ nìyẹn. Tí àwọn aráàlú mi bá ti ń dunnú, tínú wọn ń dùn, tí wọ́n ń fò sókè, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ṣe nǹkan rere fáwọn, inú mi ti dùn nìyẹn. Tí wọ́n wá jẹ́ wípé ìdùnnú aráàlú ó ní ìdùnnú ọba, ìyẹn bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ọ̀nà ni bàbá wa rìn, ọ̀nà tí ẹ̀rín yóò fi máa wà lẹ́nu àwọn aráàlú, tí gbéga yóò fi máa wọ̀lú ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò, tí ń tọ́jọ́ mọ́dàgbàsókè tí ò ní dáwọ́ dúró lórí àwọn ọmọ kéékèèké, lórí àwọn ọmọ iléèwé, lórí àwọn obìnrin, lórí àwọn ọkùnrin, lórí àwọn tó ń lọ skul lọ́wọ́, lórí àwọn tó ti parí, lórí àwọn tí ò tí ì múra àti lọ, lórí àwọn àgbàlagbà, lórí àwọn arúgbó, lórí gbogbo àwọn amenities bí omi ní, town hall ní, library ní, gbogbo nǹkan rere, yunifásitì, gbogbo nǹkan rere rere tó múlùú dàgbàsókè ńlọ wá jẹ bàbá lógún tí bàbá wa bẹ̀wò lẹ́tì. Ṣùgbọ́n tó jẹ́ kó dùn mí mọ́, kó dùn mọ́ mi nú, ntọ́ jẹ́ kọ́kàn mi ó balẹ̀ ni pé Ọlọ́run pín àwọn èèyàn rere, àwọn ènìyàn rere, Ọlọ́run pín mọ́ wọn láwọn olùrànlọ́wọ́, àwọn aláàánú èèyàn, wọ́n yí wọn ká. Bí a bá ti gbé tíntín, wọ́n bá bàbá gbé papọ̀. Ẹ rí i pé ní gbogbo ẹ̀ fi ń rọrùn, ní gbogbo ẹ̀ fi ń rọrùn. Kódà àwọn arọ́bàfin gan mọ̀, wà lẹ́tẹ̀lẹ́ wọn mọ̀, wọ́n mọ̀, torí gbogbo tí ẹ rí i pé tó bá ń wo program mi bọ̀ látẹ̀yìn, lẹ́yìn tó bá ti subscribe sí channel mi, tẹ̀lé ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ pé Ọlọ́run dì sáwọn bàbá Ghandi wa látọ̀run ni o. Mo fi tóbi ọlọ́ba, mo fi ṣèbúra, àtọ̀run Ọlọ́run ti dì sáwọn bàbá Ghandi wa. Ntẹ́ ń bọ̀ wá ṣe ní ayé nìyí, kò dé gbọdọ̀ sálátakò àpáta ò ṣe forí sọ fẹ́yìn. Làwa kí ń kí la fi ń pariwo, là ń ké pé ẹ túbá, kò gbọ́ sígbà kan tó jù. Bẹ́ẹ̀ dà bá ti ronú táìmù kan, ọ̀tọ́ rẹ̀ nìkan rán létí wípé tó ń ṣe yìí kù díẹ̀ káàtó, ṣàtúnṣe lórí ẹ. Kò sí ní tọ́ta pé kí n ṣàtúnṣe rere o. Ẹ dẹ̀ rí i pé bàbá ọba Ghandi gan máa ń sọ wípé àwọn ò lẹ́nìbọ̀dì sínú o, bàbá ò tiẹ̀ lọ́ta, àwọn ọ̀dẹ̀ nímọ̀ pé àwọn lọ́ta lọ́run sì jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n lọ́ta, nítorí wípé bí ọ̀tá bá kọ̀ tí ó dẹ̀yìn lẹ́yìn ọba, bí ìgbà tí yẹn bá sófà tó parẹ́ mọ́nú afẹ́fẹ́, bẹ́ẹ̀ nírú wọn parẹ́ mọ́nú ayé. Ńlá wa fi ń pariwo kọ́ mọ́ bàa rí bẹ́ẹ̀, ńlá fi ń pariwo kọ́ mọ́ bàa rí bẹ́ẹ̀, kọ́ mọ́ rí bẹ́ẹ̀ rárá o, kọ́ mọ́ rí bẹ́ẹ̀ o. Kó ń rere rere kọ́ mọ́ ṣẹlẹ̀ sí gbogbo àpapọ̀, kó jẹ́ ipá àwọn arọ́bàfin gẹ́gẹ́ padà darapọ̀, wọ́n ronú, wọ́n pàwàdà, wọ́n join the moving train. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Arọ̀sọ́fí, Abdulsalam Arọ̀sọ́fí. Bàbá yìí ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, wọ́n ń gbìyànjú nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Bọ́n tí mo gbé wá fún wa lálẹ́ yìí, ká tó lọ, ẹ dákun, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ̀yin tẹ́ ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ò ti subscribe, tẹ́ ń pè mí pé ọ̀wọ́n bẹ́ẹ̀ sọ subscribe pẹ̀lú àwọn olórí rẹ̀ aládùbáríkà láàánú yẹn tá a ṣẹ̀ṣẹ̀ sálábàápàdé fídíò mi tá a ti wò rí rárá, ẹ jẹ́ ká subscribe. Subscribe yẹn túmọ̀ sí wípé àkọ́kọ́ ni wípé ọ̀fẹ́ ló bá dé, YouTube ní Jacob ọdún àkáǹtì yín, ọ̀fẹ́ ni. Ẹ̀ẹ́kejì ní pẹ́yìn lẹ́mọ̀ gbádùn ẹ̀. Ìkẹta ni wípé gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ lórí ọ̀fẹ́ láti wò wọ́n. Àwọn fídíò tí ń jáde tuntun straight ọ̀dọ̀ yín ní ọmọ wa, tó bá ti ń jáde gbàrà ń bọ́lẹ̀ sọ́dọ̀ yín ni. Àwọn fídíò míì tuntun wa ń bọ̀ lọ́jọ́ iwájú, live ní, short ní, fídíò ni, ẹ̀ ní wá kẹ́ tó máa rí. Ẹ̀gẹ́ta ní yẹn sìn fídíò táwa ń wò yí gẹ́gẹ́, jẹ́ káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, àrètí ọkọ̀ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ka tẹ̀ lórí báyìí, yóò wá paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò àgbàgbọ́ kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn báyìí, aago yẹn wá yí padà, á da aago 3, á wá tò látọwọ́ ọ̀tún yín wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún yín, ṣeéṣe kọjọ́ wà láàfíà náà. Èyí tó wà lókè pátápátá tí a kún ní ẹ̀dúdú tàbí funfun tí a kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan ní kẹtẹ̀. Ẹ ti gba notification nìyẹn. Kò jù bẹ́ẹ̀ lọ o, kò jù bẹ́ẹ̀ lọ. Tí fọ́nrán bá ti ń jáde, ń jáde sórí YouTube lọ́kọ́ ní akọ́ babalẹ̀ sí ẹ̀yin lọ́kọ̀ máa rí wò. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan ilé wọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ̀mí wa kò ní nira, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, ẹgbẹ̀rẹ̀ ò ní dàrú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn lọ́wọ́ fún bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àmì àṣẹ. Ṣe rí àwọn àáfàá kan wà tí ń bá àáfàá jẹ́. Bàbá wa Absalam Àròsọ bí tẹ̀ ń wo àwòrán wọn yìí, ẹ rí i pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun fún ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀.
Bàbá yóò dẹ̀ dúró ń dúró wípé ẹ jẹ́ ká yìn wọ́n, ẹ jẹ́ ká yìn bàbá dúró. Àwọn òṣèlú kéèyàn yìn àwọn torí pé ìlú wọn gangan ni wọn fẹ́ kó dàrú, ìlú wọn gangan ni wọ́n fẹ́ kó tó. Gbogbo tó kù díẹ̀ káàtó kó jẹ́ títúnṣe, gbogbo tó ti da kó má bàjẹ́. Ọlọ́dẹ ti ń gbàdúrà wa. Àwọn arọ́bàfin gan ti mọ̀ wípé àfi káwọn ó túbá, àfi káwọn ó túbá. Ẹ dẹ̀ rí pé bàbá wa Abdulsalam Arasọfí tẹ̀ ń wo àwòrán wọn yìí, ẹ rí i pé wọ́n ń ṣiṣẹ́ gudugudu méje ẹ̀yà mẹ́fà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, látàrí wípé kí ìlú Ògbómọ̀ṣọ́ túbà kó tùṣẹ́. Wọn àdẹ̀ fi gbá kankan bọ̀kan nínú tí ń jẹ́ ń dótitọ́ tí ń jódodo ni bàbá ń gbé jáde. Fọ́nrán kan wá ń bẹ lọ́wọ́ wọn ń ṣe yìí, mo fẹ́ kí wọ́n fi hàn wá. Fọ́nrán kan wà lọ́wọ́ wọn, wọ́n ṣù rẹ̀ fún wa ń ṣe yìí. Ẹ rí i pé àwọn àáfàá míì ń bá àáfàá jẹ́, àwọn àáfàá míì wọ́n ń bá àáfàá míì jẹ́ torí tí wọ́n fẹ́ jẹ, torí tí wọ́n fẹ́ mu, torí tí wọ́n fẹ́ jẹ nínú ayé. Ọwọ́ ajẹ́ kan sọ làákàyè nù, kan sọ ọpọlọ nù. Ọjẹ́ kan sọ làákàyè nù, kí wọ́n sọ ọpọlọ nù, nítorí wípé n tí wọ́n fẹ́ jẹ yẹn ń lọ jẹ àwọn lógún. N tí wọ́n fẹ́ nú ayé gangan yẹn ń làwọn dì máyà, wọ́n àwọn ohun tó yí i ká. Wọ́n dẹ̀ lòmíì tó bá ti ríbi tí ó jẹ báyìí, kò ní ṣèwádìí kankan o, yọ kọ̀rùn bọ́ náà ni. Kìnìún ọba wa ka mọ́ bẹ́ẹ̀, ẹkùn ọba wa ka mọ́ bẹ́ẹ̀. Ẹ wo àárín yẹn. So mo fi ń sọ ipá wa àfa àwa tá a ka kéwú, ẹ jẹ́ ká rẹ́kọ̀ọ́ gidi kọ́ lára yín. Mo ṣetán láti bẹ́yìn àfa tẹ́ ẹ̀ dúró dáadáa wí o. Èmi ò jí sọ̀rọ̀ anybody o. Gbogbo àfa tí ò dúró dáadáa, pásọ̀ tí ò dúró dáadáa, oníṣẹ̀ṣe tí ò dúró dáadáa, á bá gbogbo yín wí dáadáa. Bọ̀ tẹ̀yìn mùsùlùmí yìí pọ̀, tẹ̀yìn àfẹ́sìn Islam yìí pọ̀ gan, ń dójú tì wá. Ọ̀pọ̀ yín ò lótìtọ́ lẹ́nu, ẹ̀ lódodo lẹ́nu, ẹ ní òtítọ́, ẹ ní òdodo. Ẹ jẹ́ kí bàbá wa Salam Arọ̀sọ́fí kí wọ́n fi fídíò yẹn hàn wá ná.
Tí a ti ń pe gbogbo wa wípé ká wá bá wa ṣe carnival, ẹ̀yà kájọ ṣe carnival yẹn l'Ógbómọ̀ṣọ́ bí a ti ṣe máa ń ṣe nìyẹn ní gbogbo ọdọọdún lábẹ́ bàbá wa Aláyélúwà His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùn Ìgẹ́lẹ̀ kẹta, Mr. Abdul Yomi Ọlọ́runjọ, mú kí n sà ẹ̀ka ìkójọ mẹ́ta, ẹ̀ka àbọ̀sà. Kí n tó mọ lọ síbi àwọn nǹkan mi, Mr. Aya Afọláṣadé, ya Bukola Fábọ̀dé, Bukola Jàre Bọ́sẹ̀, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ bá ń ṣá programu yìí. Àkọ́kọ́, kí n tó programu tí mo fẹ́ sí láàárọ̀, ọ̀rọ̀ bíi mẹ́ta ló pín sí, ọ̀rọ̀ mẹ́ta bíi mẹ́ta ló fẹ́ pín sí, àmọ́ gbogbo ẹ̀ náà lórí nǹkan ẹyọ kan náà ni o, bọ̀ bíi mẹ́ta ni ó pín sí. Àkọ́kọ́, ṣé ẹ rí ọkùnrin tí wọ́n ń sẹnu pátápátá òsì lórí social media yìí, tí wọ́n fẹ́ convince àwọn èèyàn yìí, tí máa ń sọ bígbà tí òun nìkan lòún mọ̀rọ̀ sọ, bígbà tí òun yé máa ń ṣe bí authority.
Tẹ́ ń gbọ́ o. Ẹ tẹ́ tẹ́tí o. Ẹ tẹ́tí, ẹ tẹ́tí o, ẹ tẹ́tí o.
Ọkùnrin náà ń pè lóníyàwó mẹ́ta àbí aládàáwó mẹ́ta náà ń pè ní.
Aládàáwò mẹ́ta.
Mo fẹ́ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ ná níwọ̀nba, torí pé àwa ọmọ mùsọ̀lá wa, àwa la lọ̀rọ̀, àwa la sì mọ tí ń bẹ́ ń bi ọ̀rọ̀. Gbogbo ará àta tí ó bá dá sí i, ìwé dèdè náà wọ́n máa wí, torí pé ẹ sì ń bẹ̀, o sì ń bẹ̀, oníbò ni wọ́n ti ṣe pín ọ get. So gbogbo àwọn oníyàwó mẹ́ta nǹkan kan rédèrèdè yẹn tí wọ́n ń dá sí yẹn, ẹ rí i pé mo kí àfa wa, brọ́dà wa kan, brọ́dà Ridwanu Lai tí àbọ̀ lọ ẹ̀kọ́ àwọn programs yẹ, ẹ rí i pé kì í ṣe wọ́n pè wọlé ni wọ́n wá ń sọ tí wọ́n mọ̀. Ẹ ọ̀rà bí ẹ̀yin kan tẹ́ ẹ kàn jòkó, ẹ kàn jòkó tí wọ́n kàn ń pè lórí fóònù, ẹ kàn tẹ́ ẹ kàn ń wo ọ̀rọ̀ bí ti ń lọ, tẹ́ ẹ wádìí, ẹ tẹ́ kàn wí wóró wóró. Ẹ kò sí wàhálà, ẹ àbọ̀ ń bọ̀ lórí kó wa yín. Ẹ kọ́kọ́ wo ọ̀rọ̀ ẹ olóyàwó aládàáwò mẹ́ta yìí.
Aládàáwò mẹ́ta gan ni.
Olóyàwó mẹ́ta yìí.
Aládàáwò mẹ́ta.
Tọ́kọ́ fi ń kọ̀mísì àwọn ayé.
Aládàáwò mẹ́ta.
Nípa ọ̀rọ̀ imamship l'Ógbómọ̀ṣọ́. Nípa ọ̀rọ̀ imamship l'Ógbómọ̀ṣọ́. Sẹ́rí ọ̀rọ̀ Ọ̀yọ́, èmi kàn kí àwọn Ọ̀yọ́ pé tọ̀, ẹ̀yin náà ẹ kó àmójúbà tọ̀dọ̀ ti yín. Ó dé bolúgbómú mọ́ra, ó dé bá rẹ̀ sọ mọ́ra, ó dé báyìí náà nìyẹn. Yín àfọ́ Ọ̀yọ́, ẹ máa mú mọ́ra o.
Bẹ́ẹ̀ náà kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa mú mọ́ra.
Ẹ mọ ẹ mú mọ́ra nífa, ẹ mú mọ́ra, mò ń bọ̀ wá.
Amma.
Mo fẹ́ ká kọ́kọ́ wo mo fẹ́ ká kọ́kọ́ ká gbọ́ ọ̀rọ̀ àfáà àfáà Oníyàwó púpọ̀ yìí.
Oníranù mẹ́ta. Oníranù mẹ́ta.
Kí n lè bá a sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tó wí, kí n wá ṣẹ̀ wá. Èmi fẹ́ correct ẹ̀ nítorí pé kò mọ ọ̀rọ̀. Ṣe rí gbogbo àwọn àfáà tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ tí àdìsí àti kùránì ń bá sọ nìkan lè dá sí wa. Kọ́lá Rasulullahi, kọ́lá Allahu ta'ala, àwọn tẹ́ ẹ lè dá sínú torí àwọn ọ̀rọ̀ ìlú tí ò mọ ìtàn rẹ̀ tó mọ̀ díẹ̀ bá ti ń dá sí i yóò yí ọ lọ́wọ́.
Àbùkù ló máa kan àbùkù ní.
Ó ti yí kan lọ́wọ́ ní ìsìn. Ọlọ́run bá mi sàánú, Ọlọ́run jọ bọ́ mbẹ́ ẹ̀hẹ́, torí ẹ má máa sọ̀rọ̀ bí ọtọ́rítì mọ́, ẹ má máa sọ̀rọ̀ nígbà tí bọ́yá ẹ gbé kinní kan mọ́ no, ẹ mọ̀ dí ọ̀rọ̀ tó lè dá sí lẹ́yìn alùsùn náà gbogbo àbí gbogbo èèyàn àfà tẹ́ ẹ bá dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àbọ̀rọ̀ ibì kan, ìlú kan, ẹ wá díẹ̀ ni. Kì í ṣe ọ̀rọ̀ àdìsí wí.
Ká kẹ́kọ̀ọ́ gidi lára yín.
Ọ̀rọ̀ ìlú kọ̀ọ̀kan, bí wọ́n ti ń ṣe ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀dà ìlú Mẹ́kà tí Ìsìláàmù ti wá, bọ́n ti ń ṣe Mẹ́kà ọ̀tọ̀ ni. Bí jẹ́ pé bóyá Ìsìláàmù Saudi ló donate mùsùlùmí nísìn, àwọn ní ibẹ̀ ní Ìsìláàmù ti wá, bí wọ́n ti ń ṣe ń bẹ̀, bí wọ́n ti ń yan ìmáàmù níbẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kò sí rọ́ńbẹ́.
Ṣé Saudi wọ́n ní president ni? Ṣebí ọba ni wọ́n ní ọba Saudi? Ṣé ọba Saudi kọ́ ní yan ìmáàmù Saudi ni?
Kò sí rọ́ńbẹ́.
So wọ́n ti ṣe ń lu kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹ Ògbómọ̀ṣọ́ àbọ̀rọ̀ ìlú kan, ọ̀ wá àdé bá ti ń ṣe ń lu yẹn ló fi sọ̀rọ̀. Ẹ ọ̀kan ní máa wò pé ọlẹ́ mọ̀rọ̀ sọ, owó tí wàá já àfà, wọ́n ti wá mọ̀ ọ́ láàfà, wọ́n ti wá ní followers lórí Facebook, ọ wá wò pé o lè dá sọ̀rọ̀ tí ó kàn ọ̀rọ̀ tó mọ̀ díẹ̀, ọ padà jẹ̀bi ni o.
Ká jẹ̀bi
Ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ ní àdánwò mẹ́ta bóyá mẹ́ta ló pẹ́ ẹ ní o.
Ọlọ́ràn mẹ́ta ọ̀ràn.
Alaikum wa rahmatulahi wa barakatuh. Láàrin ìṣẹ́jú díẹ̀, mo sáré fẹ́ clear ọ̀rọ̀ kan.
Wọ́n fẹ́ clear ọ̀rọ̀.
Mo rí pé kò yá àwọn èèyàn dó, àwọn tí ò yé náà, àwọn tó fẹ́ da ẹ̀sìn rú ni, ṣùgbọ́n Clear dáadáa, torí ẹ̀ làwa fi máa ń ṣe àlàyé.
Aláìmọ̀tọ́kàn. Ẹ̀yin mélòó?
Ó ní í ṣe pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹ̀yin mélòó?
Àná náà sì tọ́ba ní ìmáàmù tuntun tí wọ́n jẹ lọ́yọ̀ọ́. Kọ́lọ́njárí bàbá mọ́mù náà, kọ́lọ́njárí wọn pẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà wá sọ̀rọ̀ níbẹ̀. Tẹ́ bá dẹ̀ wo prógrámù yẹn, ẹ rí wípé ọba ni wọ́n gbé ọ̀pá ìmáàmù báyìí, àwọn náà fi bàbá ìmáàmù Ọ̀yọ́, àwọn náà fi wọ́n jẹ.
Ọ̀rọ̀ yín ti yàtọ̀ o.
So gbàtí mọ̀mọ́ náà wá ń sọ̀rọ̀, àwọn èèyàn wá ń tàkù, wọ́n ń
Ó yẹ kó o dìnnà ẹ̀yìn ò ní pé ọba kọ́ ló fi mọ́mù Ọ̀yọ́ jẹ o, torí bí bá pẹ́ bá ṣe é, ọba kọ́ ló fi ọba ò lè fi mọ́mù jẹ ni.
Alábòsí.
Ẹ̀sùn Ọ̀dà ní ẹ mùsùlùmí lọ́ba Ọ̀yọ́ yẹn à.
Alábòsí èèyàn. La ilaha illallah.
Ara ọba Ọ̀yọ́ yẹn mùsùlùmí kẹ̀. Kódà mo fẹ́ lè sọ pé ọba Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Afọlábí, ó ní ẹ̀sìn ju ọba Ọ̀yọ́ lọ.
Kò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ ni ìbá tiẹ̀ máa wọ́n sí Kìrìsìtẹ́nì. Nínú ọ̀lẹ́ rí kí ọba Ògbómọ̀ṣọ́ máa jáde kí wọ́n gbé ọṣẹ Ṣàngó tẹ̀lé lẹ́yìn rẹ̀.
Tọ́ ọ bá jẹ́ lọ́ọ́ dìbẹ́ wàhálà dé.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ níjó lẹ́rí kọ́ fẹ́ jáde kí wọ́n wá gbé ọṣẹ Ṣàngó tẹ̀lé lẹ́yìn, àbí Ọya, àbí kí eégún ó tẹ̀lé lẹ́yìn. Tí ẹ̀yin eléyìí bá ṣe alábòsí aládàáwò gbogbo.
Ẹ dákun, má bínú, àfàwà àròsọ́fí, mo fẹ́ dá sí àárín yẹn ni. Ṣé ẹ rí ara àwọn àáfàá tèmi ń wá káàkiri lélẹ́yìí? Ara àwọn tí wọ́n ń wá káàkiri ni ọlọ́run mẹ́ta ibi ilẹ̀ porúkọ ẹ̀ yóò fara gba kòbókò gidi, kòbókò ọ̀rọ̀ yóò fara gbà á. Ṣé ẹ rí ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ̀ka kéwú, ẹ kàwé yìí, kì í ṣe gbogbo yín o, ọ̀pọ̀lọpọ̀ yẹ́n dàbẹ́ ni pé ayé yìí lè wá bàjẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa, kó má dalẹ̀ Yorùbá rú, kó má ba ilẹ̀ Yorùbá jẹ́, kó tó di páwọn òwe kàǹkà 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 yìí wá ń dé sí lẹ́yìn ọ̀dọ́ yìí. Gbogbo ẹ túbà ó tù sẹ́sẹ́ ìlẹ́kọ́ kàwé ni, sẹ́yìn lẹ́kọ́ ka kéwú dé pòfẹ́sọ̀ ni, tó wá jẹ́ pé wàhálà tiyín yìí ó ti wá pọ̀ jù. Irọ́ tẹ́gbẹ́ bá wò yín báyìí gan, tó wá pé bí ẹ ṣe máa ń wẹ̀yẹ̀ ń wó ń ká sínú ẹ̀sìn Islam yẹn, ó yẹ kí Islam ó tún ní wó ń ká kan tó máa fi wẹ̀yẹ̀ kó nínú ẹ̀sìn Islam. Gbogbo àwọn eléyìí ó yẹ kó wà nínú ẹ̀sìn Islam. Àpẹẹrẹ rere wo, ẹ̀kọ́ rere la fẹ́ kọ́ lára àwọn àáfàá tí ń parọ́, àwọn àáfàá alábòsí elékèé?
Ẹ̀kọ́ rere wo la fẹ́ kọ́ ń bẹ̀? Ẹ̀yin dúró tògbómọ̀ṣọ́ wípé ọba kọ́ ló fi lèmọ́mù jẹ, pé lèmọ́mù òkè ń so lóyè ọba. Ẹ̀dẹ̀ dúró, ẹ̀dẹ̀ ń bọ́ bá fà, ẹ̀ ń fà, ẹ̀ ń fà, ẹ̀ ń bá gbogbo Ògbómọ̀ṣọ́ fà, ẹ̀ ń tàbùkù everybody. Ẹ lọ́ba dúró lọ́tọ̀, lèmọ́mù dúró lọ́tọ̀ níbi ẹ tó sọ dé gan. Ẹni lèmọ́mù ni president àwọn mùsùlùmí ìlú, wíṣìn pẹ̀lú ti pín sí méjì. Ọba ló lórí àwọn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń sọ. Páà mùsùlùmí ìlú o, lèmọ́mù àgbà ni president wọn. Mo ti rí kà lórí Facebook bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí, tó wá jẹ́ pé àbòsí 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 ni. Dẹ́ ẹ̀kọ́ rere la fẹ́ rí kọ́ lára yín gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, gẹ́gẹ́ bí àáfàá gidi, gẹ́gẹ́ bí àáfàá tó láwọn ọmọ kéwú rẹpẹtẹ tí ń kọ́ tí wọ́n sì ń wò yín lórí screen. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, tẹ́ ń parọ́ yìí, sẹ́yìn ọ̀mọ̀ pé àwọn ọmọ yín ń wò yín ni? Ṣé ẹ ò mọ̀ wípé àwa tí a jẹ́ mùsùlùmí tá a ka kéwú, tí àwa ń wo ìṣesí yín, tá à ń wo wáàsí tẹ̀ ń ṣe fún wa, táwa fi ń satọ́nà, irú ẹ̀kọ́ rere la fẹ́ kọ́? Bí yóò bá gbọ́n dáadáa kọ́ dọ́lọ̀ ngan mọ̀, ẹ̀yìn yìí ẹ lè dàlúrú fún yàn, ẹ lè dẹ́fìtì rú o. Lọ́gbọ́mọ̀ṣọ́ ń sìn ẹ lọ́ba kọ́ ló fi lè mọ́mù jẹ bọ̀ ní Ọ̀yọ́, ẹ lọ́ba ló fi jẹ báyìí. Ọdẹ yọ̀ lẹ́nu ẹ, ojú òde tiẹ̀ láti ṣe fọ́nrán jáde. Ọ̀wá ń wò kíó kíó bí èkúté tẹ́tẹ́tẹ́tẹ́ tó kó nu omi títí tí wọ́n yọ, ọwá ń fìwọ́ gan lẹ́nu. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́dọ̀ lẹ́nu bàbá wa àfa Absalam Arọ̀sọ́fí.
Onídàáwó mẹ́ta kíní kan sì ní í ṣe wọ́n, kò sí tí ó jẹ́ ọmọ wọn bí èèyàn gidi gbígbá àwọn lè sọ̀rọ̀ ju pé wọ́n ní followers lọ. Ẹni followers online, àwọn èèyàn ń gbé náà láwọn ń pè ní nǹkan online lẹ́tí wàá rò pé ẹ lè wí wórówóró, àmọ́ kò sí wàhálà. Ẹ bá ti lẹ́ẹ̀ gbádùn àwa gán sọ pé àwa gán.
Àwa gan dé sí wọn lọ́rùn ni o, a dé sí wọn lọ́rùn ni o, a dé sí wọn lọ́rùn pátápátá.
Ó sọ bẹ́ẹ̀ rí. Mo fẹ́ kí àwọn ọ̀rọ̀ kan ni láàárọ̀ ìwọ ti fẹ́ sọ yóò tọrọ mo fẹ́ sọ yóò kúrò lára wa kan, kọ́ra yóò ta balẹ̀, yóò ta bá oko. Ìwọ́n bá tó wá kúrò lára rẹ kó mú mọ́ra ni o. Njọ́ mi ń bọ̀ èyí tá a sọ èyí tí ó dùn mọ́ wa. Ẹni bá ti jẹ́ olóríire èèyàn olóòótọ́, kọ́mọ expect gbogbo ọ̀rọ̀ tí ó sọ, ọ̀rọ̀ tẹ́yìn ó sọ gbọ́dọ̀ favour òun. Ìgbà mi bẹ wọ́n sọ̀rọ̀ tí ó favour rẹ, ìgbà mi bẹ ọ̀rọ̀ tí wọ́n sọ ní favour rẹ. Fact ní jábára wa sọ. Salamu alaikum.
Kan sí wọn. Wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀ o, ọ̀tí mi rílì máa ń gbójú mẹ́ orí pé kìí ṣe nǹkan tó nítumọ̀. Ṣùgbọ́n gbàtọ́rọ̀ yẹn tún wá ń jáde again, wọ́n rí pé ó sì yẹ ká sì sọ, ká kàn ṣàlàyé sọ wọn pé sójà ìmọ̀ọ́mù òun làwa bẹ́ẹ̀ nìkan sì pè mí jọ́ kan, ẹni ẹ fẹ́ bú mi ni o, wípé ẹni wọ́n ń sọ pé kìí ṣe ẹnìkan, kìí ṣe èèyàn méjì, wípé ṣèbí ìmọ̀ọ́mù sọ pé ọba ò lè fi ìmáàmù jẹ ni, pé tí ìbá ṣàbòsí wáyé tí wọ́n wá gbà kí ọba Ọ̀yọ́ fi ìmáàmù yẹn jẹ.
Ẹ ṣàlàyé ẹ.
Ibi ẹ̀rí pé tòun yẹn dùn dáadáa mọ́ ṣọ́rọ́ lápá. Wọ́n invite èmi o, wọ́n invite mi, kódà wọ́n fún mi ní invitation, wọ́n kọ́kọ́ mi sí báyìí, Sheikh Abdulhakeem Dasir oníyàwó mẹ́ta, wọ́n kọ́ sí pé you are invited. Wọ́n invite èmi.
Oníranù mẹ́ta.
Èmi lèmi ò ráyè lọ, wọ́n invite.
Oníranù mẹ́ta, ọ̀nà rẹ̀ rè
Wọ́n invite Wọ́n invite ẹ o ní ọ̀kan àwa ṣéwù.
Irú kì í rú. Irú kì í rú.
Wọ́n sọ yẹn fáwa, ẹni tó bá wù náà lè invite, ẹni tí wọ́n invite gan lọ, so kò yín òun ṣe pé ẹ kínní ẹ àmọ́ ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa ni, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀, mo fẹ́ máa kẹ́ ẹ lè mo fẹ́ gbọ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀, so yóò lè yé yín pẹ̀lú èsì tí n fẹ́ fọ̀, torí èmi ò ní sọ ọ̀rọ̀ tí ò bá ti ní hújà àbí tí ò ní mèsì dákù, ọ̀rọ̀ tí ó já sí pé mi ò ní lẹ́rìí fún èmi ẹ̀ sọ. Àwa ni pé wàá Olúwa rẹ̀ wọ́n wà ní wá bí wá wí tiẹ̀ máa fọwọ́ ra orí, èmi ẹ̀ sọ. Ẹ̀hẹ́, so ìdí nìyẹn tí n kọ́kọ́ fi play video yẹn náà, ń wàá fèsì fún àfa oníyàwó mẹ́ta rí.
Ẹ ti èmi ń tèmi, èmi lèmi ò ráyè lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Tó wá lọ rí pé
Ẹlẹ́fẹ̀ mẹ́ta.
Tí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ kan ní tí kò correct. Ìmáàmù ò ever sọrí wípé Ọba ò lè fi ìmáàmù jẹ, ìmáàmù sọ bẹ́ẹ̀. Yes, kò dẹ̀ sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Torí àwọn ìfẹ́ sọ wípé wáì tí ìmáàmù wa ń tako àbí wáì tí wàhálà fi ń ṣẹlẹ̀ kí n lò wá, torí ìmáàmù ò tako náà, wáì tí wàhálà fi ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ọba àti ìmáàmù. Ẹ kọ́kọ́ lọ mọ kinní kan dájú, torí ẹ fẹ́ kí prógrámù yóò pọ̀ ju pélé bá jàǹfààní.
Ètò wí ẹ ó jẹ́ mẹ́ta, ìmáàmù sọ pé ọba kọ́ ló fà wọ́n jẹ.
Ẹ tẹ̀ra bò síbẹ̀ yẹn o.
Ìmáàmù ogun ò lè jáde báwọn ò sọ bẹ́ẹ̀ pé ọba kọ́ ló fi àwọn jẹ. Ìyẹn tí màmú ń sọ ni pé àwọn mùsùlùmí ló fi àwọn jẹ, kì í ṣe ẹ máa ṣe àbòsí mọ́ ẹníyàwó mẹ́ta.
Onírọ́ mẹ́ta.
Ẹ bẹ̀rù Ọlọ́run fa, ẹ bẹ̀rù Ọlọ́run fa. Ìmáàmù sọ pé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ló fi àwọn jẹ, kì í ṣe ọba.
Ah, bó la ń bẹ́ sí Islam yìí gan lọ.
Ó dáa.
Bó lẹ̀ sí Islam yìí gangan lọ báyìí.
Ọba tó wà ní orí oyè l'Ógbómọ̀ṣọ́ báyìí báyìí kọ́ ló fi ìmáàmù jẹ.
Bọ̀dá yìí ò ní ọpọlọ.
Alábòsí gbà lélẹ́yìí, ó dẹ̀ pé principal school kan.
Ó ní ọba tó wà lórí oyè kọ́ ló fi ìmáàmù jẹ. Sẹ́ẹ̀rí kínní kan bẹ ńlá fi ní ọ̀rọ̀ yóò jí àwọn kínní. Ọ̀rọ̀ tẹ́ ẹ lè dá sí ni kọ́lá Allahu ẹ kọ́lá Rasul, Ọlọ́run wí, ànábì wí, oníyàwó mẹ́ta ń kó ọ̀rọ̀ ìlú èsè ń tẹ́. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ kan bẹ, àwọn ọ̀rọ̀ míì, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ lè bá nú àdìs àti Quran, ó ní ọ̀rọ̀ ìlú kọ̀ọ̀kan kò sínú Báíbù pé báyìí ni wọ́n ti ń tòlú Ọ̀yọ́ o, báyìí ni wọ́n ti ń sọ Ògbómọ̀ṣọ́ o. Ṣé ẹni tí wọ́n ń pè lórí oyè ní ń jẹ́ ọba ni àbí àga yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́?
Àga ni.
Àpèrè yẹn ní fìyàn joyè.
Àpèrè ni.
Sọgbọ́, àpèrè yẹn ó ló ń fi èèyàn joyè. Adé tí wọ́n dé fún ọba tó kú ń bẹ̀ lánàá ni wọ́n dé fún ọba tòní. Ọ̀pá àṣẹ tán gbé fún ọba tàná náà gbé fún ọba tòní. Ìrùkẹ̀rẹ̀ tí wọ́n fún ọba tàná tó lò, òun náà ni wọ́n fún ọba tòní. Ibi tí ò ti yé yín nù, torí wọ́n sọ pé ọba tàná ló fi ìmáàmù jẹ, kì í ṣe ọba tòní, tí ń jásí pé ọba tòní ò lè kọ̀ǹtró ìmáàmù ọba ìmáàmù nìyẹn.
Àbòsí náà ń ṣe, àbòsí ni.
Ọ̀dà kéèyàn ní yẹ̀kín, ó sì dá kéèyàn ọmọ mọ nǹkan kéèyàn tó sọ.
Àbòsí ni. Gbọ́dọ̀ àwọn àfáà yìí wá ń lọ o.
Oníyàwó mẹ́ta ọmọ nǹkan kan.
Gbọ́dọ̀ àwọn àfáà yìí ń lọ nítorí ọlọ́ àwọn ọ̀dọ́ àfáà yìí bó wọ́n ń lọ gan o.
Ọmọ Quran oṣù Màdísì, sàlámù alaykum, àbáyé jiyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn ó ti wà yìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Bí àwọn oúnjẹ ọmọ mẹ́ta bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, pé lè má dá sí i tó kí wọ́n mọ̀ jù wá ló ń pa ọ̀rọ̀ ẹ̀sìn ńlọ́dọ̀ tiẹ̀. Ṣùgbọ́n èmi lè sọ fún pé pa ọ̀rọ̀ ẹ̀sìn, dédé tí mo mọ̀ yìí, dédé tí mo mọ̀ yìí ti tó mi. Ọ̀gbọ́, ó ti tó mi, ó sì yé mi. Kí ni ọ̀rọ̀ ẹ̀sìn ṣe? Ọ̀rọ̀ ẹ̀sìn ju ká kúrú ká kírun lọ ni.
Bó láyé yìí wá ń lọ báyìí lọ́ọ́ màá ṣàánú wa o.
Yóò dá fún Mr. Asibukọ Fáwọdé.
Táwọn àfáà yìí fẹ́ pọ̀jù àwọn ọ̀dọ́ àfáà yìí.
Wọ́n ní kọ́ lọ́wọ́ Ìgbésà àbí sọ́rí ẹlẹ́gbàá èyí alùsùn náà lòun náà. Àwọn kan ń bẹnu iná tí wọ́n ní làákàyè, tí àwọn kan ń bẹ tí wọ́n tọ́lọ́run ní tọ́lọ́run bù wọ́n ní ẹ̀mí ká sọ òtítọ́ o.
Àwọn eléyìí ò lóòótọ́.
Lẹ́gbàá yẹn gbà kan náà mo sọ pé ìmáàmù, àmọ́ nísìnyí náà ṣe kí ni ó ti padà rí òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn ní àbá lẹ́gbàá yẹn tó tọ́ oníyàwó mẹ́ta tọ́wọ́ ní tó ń sọ yẹn. Bí a bá wá sọ pé tọ̀ ìmáàmù ọba àná ló fi ìmáàmù jẹ, kí sọba tòní. Torí náà ọba tòní ò ṣe kí ni, kò láṣẹ lórí ìmáàmù. A jẹ́ pé a sọ fún ìmáàmù pípé ọba tó fi wọ́n jẹ́ ti kú òun bẹ́ẹ̀, káwọn náà kú òun.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọba tòní fẹ́ yan tiẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣebí ọba tòní ò lè pàṣẹ fún ìmáàmù, torí ẹ̀ kí ń ru ọ̀rọ̀ kẹ́ tó sọ. Ẹ máa sọ̀rọ̀ wẹ́ kẹ́ máa wò ó pé torí pé ẹ ti mọ̀yàn lórí àwọn èèyàn mọ̀ ní lórí Facebook, ẹ ní kíní ẹ kàn lè wíwó rògbòrògbò ti wù yín, ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ díẹ̀.
Ọlọ́run kó ṣàánú wa lọ́rọ̀ àwọn àfáà yìí o.
Yàtọ̀ kí tó máa bọ̀rọ̀ lọ.
Ọlọ́run kó ṣàánú wa ni o.
Ọba ò lè yọ ìmáàmù, òun là ń sọ, kì í ṣe pọ́ba.
Ọba lè yọ ìmáàmù.
Àfáà yìí gan.
Ó ní oní àdánwò mẹ́ta, ọba lè yọ Tó fẹ́ gbọ́nù ọ̀gbọ́.
Aládàáwò mẹ́ta gan dẹ̀ ni.
Àbòsí burúkú.
Ọba lè yọ ìmáàmù.
Àbòsí burúkú. Ibo láyé yìí wá ń lọ gan pẹ̀lú ọ̀rọ̀ àwọn àáfàá yìí gan?
Ọgbọ́.
Ibo láyé yìí lọ gan?
Ọba lè yọ ìmáàmù yẹ tó sọ fún ọ, ọba lè yọ ìmáàmù tí pépé kan ò sì ní pín.
Tí wàhálà kankan ò lè ṣẹlẹ̀. Bá Olúwo ti yọ tiẹ̀.
Tí ọba bá ti yọ ìmáàmù tí wọn ò bí fún ọ láyà bàbá bàbá.
Olúwo ti yọ kan. Wàá wọ́n jà lọ jìnnà.
Ẹ̀yin náà lẹ́ ń ba ọ̀rọ̀ jẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ ọgbọ́ olè yọ máàmù yìí, ẹni yẹn lọ pátì náà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó yanjú. Kò sí bẹ́ẹ̀ tí máa wí ọ̀rọ̀ yẹn tí inú ò ní máa bí ẹni tẹ́ ń sọ fún pé à wọ́n ní lè ṣe. Àní ẹ jẹ́ kí ó gbogbo sẹ́rí, ẹ má proof evidence kankan mọ́.
Àwọn ní ń kó bá àfa rẹ̀.
Mo fẹ́ lọ́sẹ̀ lẹ́rìí kọ́ lọ́wọ́ tí mo wà yìí.
Káì.
Ìmáàmù tọ́lẹ́ ò ní láti kan láti proof, àfikún lọ́jọ́ kó jẹ́.
Jẹ́.
Náà bá fẹ́ tí wọ́n bá fẹ́ kọ̀rọ̀ yan yanjú. Téèyàn bá ti ń pẹ́ lórí pé òun kó máa ọbẹ̀ máa proof right, ọ̀hún sọ̀rọ̀, ọ̀hún sọ̀rọ̀, ọ̀rọ̀ oníyanjú. Ijó ẹ ti wá gbọ́rọ̀ kẹlẹ́nu máàmù tọ́lẹ́ náà rí ní last nísìn nípa ọba, nípa kábíyèsí. Ẹ̀yin aládàáwò náà lẹ́sẹ̀ ilẹ̀ ń dá ọ̀rọ̀ lẹ̀.
Àwọn náà ni o.
Ẹlẹ́ ń dá wàhálà lẹ̀. Èmi ò ní parọ́ tó tí mọ̀mọ́ tó dábàá jáde ní wọ́n bá sọ̀rọ̀ kan pa ọba, mo fi Muhammad Ibrahim jáde fún wọn. Mi ò mọ bó ti fẹ́ rí. Èmi ò ọ̀rẹ́ rẹ̀ péjọ àtijọ́ ní gbogbo ọ̀rọ̀ ti lọ lọ wọn jáde jáde nígbà tí ọba ti kàn mí. Ọ̀rọ̀ tí ọba kàn mí, mi ò kí ń dá sí i. Wàláhì, mi ò ní dá sí i. Mo mọ sọ fún yín pé ntọ́ kàn mí lọ́rọ̀ sọ̀hún, Ògbómọ̀ṣọ́ ló kàn mí, àpẹẹrẹ sọ̀hún ló kàn mí, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ló kàn mí, ọ̀rọ̀ lúmi ọ̀kàn mí. Mo sì máa sọ, ìmáàmù náà ò ní, ìmáàmù náà gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ kí wọ́n mọ púrúfù pọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ làwọn. Nípa pé gbogbo àwọn tán bá ti ń torí wọn máa fẹ́ máa bú àpèrè sọ̀hún, ẹ dá wọn lákẹ́.
Wọ́n ti ń bú wọn already ni, wọ́n ti ń bá pèrè already.
Sọ fún yín pé ọba ò lè ṣe nǹkan fún, ọba ò lè ṣe nǹkan fún yín, ọba àlú yín, ẹ sì ń wò wọ́n ran káàtì ẹlọ́ba yẹn ò lè sọ sí ará àta. Ó gbẹnu ará àta láti mọ sọ bẹ́ẹ̀ fún ọba àlú wa. Ẹ wá ní adákẹ́ bọ́ọ̀lù ọwọ́ sọ wọn yanjú. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́, tẹ́ ẹ jẹ́ followers ìmáàmù, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wọn, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ kọ́rọ̀ lè bá yanjú. Irọ́ la pa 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 la fi mọ̀rọ̀ la fi bàjẹ́ dì sí. Àìfẹ́ sọ òdodo. Àfẹ́ ṣe kí ni? Àfẹ́ sọ òdodo. Ẹ̀yin náà gbọ́n tẹ́ ṣe ọ̀rọ̀ tí àfẹ́ ń wí ní ọ̀rọ̀ àlàáfíà ni ń wí.
Ọ̀rọ̀ ọjà ni o. Ọ̀rọ̀ ogun.
Ẹ fẹ́ dá sí ọ̀rọ̀, ẹ ní wo pé ọ̀sìn fẹ́ dá sí yìí. Tẹ́ bá ti lè ń dá sí ọ̀rọ̀, tẹ́ ẹ̀ ti ń fi ọ̀rọ̀ yẹn gbé ọba sánsán dá èèyàn, ẹ ṣe làákàyè nìyẹn, ẹ ti ń ṣàbòsí nìyẹn. Islam kọ́ wa ní wo tẹ́ ń ṣe yẹn.
Tọ ọwọ́ wọn láti rí o, ọwọ́ àwọn àfáà yẹn láti rí.
Fi ìmáàmù jẹ.
Dákun, dákẹ́ wótówótó.
Ó tún wá jọba Mùsùlùmí.
Dákẹ́ wótówótó jàre.
Mo rò bóyé.
Kò yé wa.
Normally náà, tabaníkà sòdodo, kì í ṣe pọ́ ba ló yẹ kó mọ yẹn lè mú o, ṣùgbọ́n ti rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn ò sí ẹ̀ lẹ́ni iṣu pẹ̀lú yẹn.
Ilẹ̀ Yorùbá nìkan kọ́.
Ṣùgbọ́n wọ ọba téè tún wá ṣe mùsùlùmí, torí n tá à ń sọ yìí, n tó ní í ṣe pẹ̀lú Ìsìláàmù ni, kò kan Kírísítẹ́nì náà.
Ṣe rí i pé ibi tí wọ́n ti ṣe mistake nìyẹn? Èmi náà sì mọ̀ wípé ń tẹ́ fẹ́ dúró lẹ́nu pé torí pé ọba Ghandi Afọlábí Ọláoyè kì í ṣe mùsùlùmí, torí náà ọba ò lè yọ ìmáàmù yìí lẹ́yìn kọ́ fà lọ. Àkọ́kọ́ ná, láàrin èmi àti yín, ẹ lọ gbé fídíò jáde, kódà kó jẹ́ ọ́díò, níbi tí ọba ti sọ pé tọ́ ń yọ ìmáàmù ní ọba Ghandi Afọlábí Ọláoyè yìí o. Kábíyèsí bàbá. Bàbá dáadáa.
Òsínbìlà fúnra adé bàbá.
Lọ́ntì bàbá tí ò tiẹ̀ rán Bàbá wò pé ń ṣe eré inú bí bá ṣe eré tán, tó bá bí dánú, bá yóò bá bí dánú, yóò wá kó mọ sọ, yóò bá wọn sọ pé báyìí lẹ́kùn ò sí.
Òsínbìlà fúnra adé o.
Ẹ lọ mú fídíò kan wá níbi tí ọba ti ní mo fẹ́ yọ ìmáàmù tọ́lẹ́à. Ṣebí ẹni jẹ tẹ̀tẹ̀ lára fún Bíbélì ní ẹlẹ́sẹ̀ yóò máa sá nígbà tí a kò lé.
Tí a ò kò lè rárá.
Àbí ẹ̀yin Bíbélì, ẹ̀yin Kírísítẹ́nì, bẹ́ẹ̀ kọ́ ní Bíbélì ti wí ni? Ṣebí ara ń fún kó wá yín, ẹ̀ ń wò pé ọba ti get fact, pé ọba ti get pé sọ́bọ̀ ò ní yọ báyìí.
Dẹ bàbá yẹn ò láìkírọ́.
Ọba ò tí ì láwọn fẹ́ yọ imam. Gbogbo wọn ní wọn ní tẹ̀ ń gbọ́ yẹn, ẹ wọ́n ní ọba sọ pé àwọn kan wọ́n ti bá wọn ṣàdéhùn pé táwọn bá ti jẹ ọba, ọba yọ ìmáàmù. Gbogbo oyún òun ṣe evidence fún wa. Ẹ gbọ́, kì í ṣe evidence fún wa sà. Yes ma. Ẹ wọ́n ní ọba lòun yọ ìmáàmù, kì í tí ì jẹ́ ẹ̀rí fún yín láti máa dráàgì ọba. Ṣé ẹ gbọ́ lẹ́nu ọba? Ẹ gbọ́. Tẹ́ bá wá ní ọba mùsùlùmí, ọba Ògbómọ̀ṣọ́ kì í ṣe mùsùlùmí, kí lọ́ba Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Aláàfin kejì òrìṣà, Ọmọ kú tí kò gbọdọ̀ pa.
Ìmáàmù làwọn. Ọmọ àrùn tárùn ọ̀gbọ́dọ̀ pa.
Ikú padà àmọ́ kò sí ẹni tí kò lè pa èyí ò àpọ́ntò.
Àsọdùn ni.
Ọmọ kú àná ikú ti pa. Ọmọ àrùn tọ́nà gbọdọ̀ ṣe à bí màá ṣe wàhálà ju àrùn ṣe yẹn o, bí ọba náà máa àwọn ọba ní máa travel lọ kí ni wọ́n lọ gba treatment, ṣùgbọ́n ó kì ìlú Ọ̀yọ́ nù mọ́ tí kì í nù á bá wọn kì í bẹ́ẹ̀. Ikú ọba yèyé, mo sọ lẹ́ẹ̀kan, bí ọba Ṣọ̀ún bá ń lọ síbì kan, gbogbo ẹni mo lè fi sọ, bàbá Ṣọ̀ún lẹ́sìn ju ọba Ọ̀yọ́ lọ. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó lẹ́sìn kọ́dà gan. Tí a bá gbé Ṣọ̀ún sórí sí ẹ̀gbẹ́ kan báyìí, sẹ́gbẹ̀ẹ́ báyìí, tá a gbé Aláàfin Ọ̀yọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ẹni tó lẹ́tọ̀ọ́ láti dá sọ́rọ̀ ẹ̀sìn Ṣọ̀ún ni. Ẹni tí ò lẹ́tọ̀ọ́ àdá sọ́rọ̀ ẹ̀sìn kan tó tún fẹ́ gbé wò, ọba Ọ̀yọ́ ni. Àwọn kan ní pé a gbọ́ pé ọba Ọ̀yọ́ Kírísítẹ́nì ni wọ́n, wọ́n ti di Kírísítẹ́nì, ẹ gbàgbé ẹ̀, a gbọ́. Kódà àwọn tí wọ́n lẹ́rìí ẹ̀ wọ́n ní lọ́wọ́ pé ọba Ọ̀yọ́ ti di Kírísítẹ́nì. Ìgbà tí wọ́n fẹ́ jọba, ó ní gbogbo ẹ̀ tẹ́ gbá mọ́ra wọn, ṣùgbọ́n ìgbà wọn di ọba tán, gbogbo ibi tí ọba Ọ̀yọ́ bá lọ, àwọn Ṣàngó ní tẹ̀lé wọn.
Kò sí rọ́ńbẹ́ o, kò sí rọ́ńbẹ́.
Torí ọba Ọ̀yọ́ gẹ́gẹ́gẹ́gẹ́ lòòṣà ń gẹ́ ní Ṣàngó. Ẹ gbọ́ ni aláṣẹ ìkejì òrìṣà bó wọn ti kì Ṣọ̀ún, òòṣà wo náà ti kì Ṣọ̀ún? Ẹ mo bí í léèrè, gbogbo ẹni tẹ́ ń wórówóró, òòṣà wo náà fi kì Ṣọ̀ún? Òòṣà wo? Eégún wo pé ọmọ eégún òkè nìkan tó fi ń kí ọba bàbá Ghandi Ṣọ̀ún tó yẹ pé Aláàfin tí ó bá jáde, wọ́n gbé ó ṣe Ṣàngó lọ́ba ẹ̀mí lẹ́yìn Aláàfin báyìí.
Kò sí rọ́ńbẹ́.
Ó ṣe.
Kò sí rọ́ńbẹ́ rárá.
Táwọn yóò wọ àwọn pupa lọ, bí Ṣọ̀ún bá jáde ìtẹ́gì lẹ́yìn wọn lè jẹ́ ọlọ́pàá lọ, ọlọ́pàá kan. Ẹ ọlọ́pàá kan àbí méjì ọ̀pọ̀ jù. Ẹ wá tó wá lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, ẹ tó máa ráwọn olóyè àbá kábíyèsí Ṣọ̀ún ètí ẹsẹ̀ ni tí máa lòde ká máa kó kinní káàkiri. Ìdánù ìṣèlú àdẹ̀bú Aláàfin Ọ̀yọ́ bá ti ń ṣe lọ́yọ̀ọ́ nìyẹn.
Bí tí wọ́n ṣe rí ni.
A lè sọ pé bóyá Aláàfin ṣe ń ṣe Ṣàngó, bí wọ́n ti ṣe nìyẹn kọ̀ọ̀kan wá. Ọ̀rọ̀ lóòlù ò gbọdọ̀ kan wá. Ibi ká máa parọ́ mọ́ wọn níta abárílá sọ, a lè má dà sí gan. Gbogbo etí mò ń sọ yìí wà láì èmi ìfẹ́ sọ, àmọ́ tó bá sì lè pé má fẹ́ máa fi ọ̀rọ̀ kan ọba tọ̀dọ̀ tiwa á sọ.
Dandan ni o, túláàsì ni o, túláàsì nìyẹn.
Nísìnyí ẹlòmíì yóò jáde wípé ẹ ṣé ìmọ̀mù tó ń bú ọba ni? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ọba yìí, orúkọ ta ni wọ́n fi ń bú, ni wọ́n fi ń sọ̀rọ̀ kábíyèsí?
Kàn dáhùn béèrè yẹn fún wa.
Ẹ̀rọ ọmọ tọ́lé akọ.
Kàn dáhùn béèrè yẹn.
Àná Muhammad sì ní kúlò akẹ́ wọlé ọkàrin wọn rà ní ká máa sọ tọ̀rọ̀ fúnra wa, kọ́lá bí ó tiẹ̀ kóró. Ló bá kóró, ẹja bubu tútù sí, ẹja gbàmọ́ra. Ṣé tábà yìí náà sọ sọ̀rọ̀ ni?
Kì í sọ̀rọ̀ o.
Torí pé bá jẹ́ Kìrìsìtẹ́nì.
Kótókòtó ló ń sọ.
Àwọn ọ̀rọ̀ rí.
Kótókòtó ló ń sọ.
Ibi tẹ́ bá ba ọ̀rọ̀ yẹn, tẹ́ bá ibi tẹ́ bá dé, ibi tẹ́ bá ọ̀rọ̀ dé, ibẹ̀ náà lọ wà yìí.
Àwọn náà ló ń kọ́ bá àjà àfọ̀jà gbò, àwọn náà ló ń kó bá àwọn ní ọjọ́ rẹ̀ yanjú.
Láàmú ni kò kan Kírísítẹ́nì náà. Mo rò pé kò kan Kírísítẹ́nì, kò kan.
Ó ń dírámà.
Comedian.
Ṣe ń rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá yà ti gbọ́ sórí tó Ògbómọ̀ṣọ́ yẹn, ìmáàmù ò tako, torí ẹni tó fi ìmáàmù jẹ náà, tó fi wọ́n sí gẹ́gẹ́, ẹni tó gbé ọ̀pá lé wọn lọ́wọ́ pé ìmáàmù rèé o, oyè ìdílé wọn ní ìdílé wọn ti ń jẹ́. Ọba kan dà gẹ́gẹ́ bí olórí àsìkò yẹn tó wá fi stamp sí i. Kìí ṣe wípé ọba gangan ló sọ pé lágbájá báyìí ni ẹ fi jẹ́. Ẹ kọ́kọ́ ń gbọ́ kinní kangan.
Ẹ ọ̀dà, àwọn wo ni wọ́n wá fi oyè dá wọn ìdílé ńlọ́lá?
Very nice question.
Ṣé kìí ṣe ọba ló fi oyè dá oyè imamship dá wọn ìdílé lálọ́lá ni pé ẹ̀yin náà jẹ, ẹ̀yin náà wà nínú àwọn tí ọmọ ìjọba ìmáàmù lù?
Ta ló ní ìlú ẹ̀?
Ẹni ọba oní òbí stamp sí níta ń sọ fún yín pé kìí ṣe ẹni tó wà lórí ọba, àga tó jókòó sí lọ́sọ̀ di ọba, tó wọ́n sì lè mú un jókòó lórí àga yẹn. Ẹ gbàgbé ẹ̀kọ́ lẹ́sìn mọ́, kò sí ẹ̀sìn tí ó lè dá sí. Kọ́ àwọn máa sọ ìlú kan ṣoṣo, ọba kan ṣoṣo tẹ́mi rí i pé ó lè dá sọ́rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá yìí, ọba ẹyọ kan ṣoṣo ni àti Olúwo yẹn àwọn rárá.
Dígẹrẹ.
Ọba kan ṣoṣo tó lè dá sọ́rọ̀ ẹ̀sìn nílùú yìí, ọba náà ò tó wá ń dá sọ́rọ̀ lóòlù àfọwọ́ lu tí ẹnìkan, òun náà ni emir, ọba Sulu-Gambari nílùú Ìlọrin, ṣéèkù.
Ṣéwù, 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 aláwọ̀ yasimuka mina nas.
La takafu wala takhsha wala hawla wala quwwata illa billah. Ẹni bá ti pọ́n ọba àlù Ìlọrin lé yín sì sọmọ Ìlọrin. Àmọ́ ọba mùsùlùmí ni wọ́n sọ òde méjì tó ti rí ọba Ìlọrin tó jẹ́ òde tí ó pa gbogbo òde ní tí ní àbáàsì Ìlọrin gan, òde mélòó lọ́ba yẹn ń lọ. Ìmọ̀ Sultan Sokoto, òun gan bá wọn balẹ̀ Yorùbá ṣe á lè pa òun gan lọ́ba ẹ̀ ọba mùsùlùmí ní Sultan Sokoto. Mí ń pé kọ́ńtọ̀ tiwọn nìyẹn, Haúsá láwà ní kíní kan, ṣùgbọ́n ọba mùsùlùmí tá a tèmi recognize, ọba Ìlọrin ni Sulu-Gambari, ọba Ìlọrin ni. Gbogbo àga, gbogbo ọba ilẹ̀ Yorùbá yányán, ìjẹ́ mùsùlùmí ni ọ́, ìjẹ́ kìrìsìtẹ́nì ni ẹ́, tó bá ti dé orí àga yẹn, tó bá ti débẹ̀, ó ti di ọba. Ó ti kúrò ní kìrìsìtẹ́nì, ó ti kúrò ní má pásítọ̀ ó lè kíní kan kìnìkan. Tó wá wu ọba yẹn o, ọba máa ń lẹ́sìn tiẹ̀ normal pé mùsùlùmí ni mí, kìrìsìtẹ́nì mi, yóò lẹ́sìn tiẹ̀, ṣùgbọ́n yóò máa mọ̀ pé òun bá ló gbogbo tí ń jẹ́ ọmọ ìlú yẹ́nyẹ́, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni. Àwa náà ó sì mú gẹ́gẹ́ bí ọba, àgbà lọ́ba tọ́lọ́run fi jẹ, tí Ọlọ́run ọba ò rí ńlẹ̀ tó fi jẹ ni.
Yeah, jẹ́jẹ́ tí ó sọ yẹn jẹ́ bọ́lẹ̀, àwọn akúrú bẹ̀rẹ̀.
Ẹ́.
Jẹ́jẹ́ tí sọ yẹn bọ́lẹ̀ bẹ́ẹ̀, a máa tó bẹ̀ yẹn sè.
10:30.
Ẹ bọ́lẹ̀, a máa tó bẹ̀ yẹn sè. All right.
Ah, mo ní àlejò láti Amẹ́ríkà. Ah, mo lé mo busy gan, wàláì wàláì. Ẹni yẹn pè mí sìn pé àtúnjáde fọwọ́ gbé mi nìyẹn. Àmọ́ kí n lè ń padà wá, ń tún padà wá lórí ọ̀rọ̀ yìí, ń padà wá lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ibi tí mo bá dé ni pé bàbá wa Ṣọ̀ún sílẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá Ghandi Afọlábí Ọláoyè, àwọn kọ́ ni wọ́n fi Ìmáàmù Tọ́lá jẹ. Àmọ́ ìyá àpèrè yẹn ló fi Ìmáàmù Tọ́lá jẹ. Tí wọ́n bá sì jọ náà, àpèrè náà ló lè jọ Ìmáàmù Tọ́lá. Tí wọ́n ní ẹni tó sì ń bẹ̀rẹ̀ lórí àpè náà sọ̀kọ̀ àbẹ̀wò náà kọ́ ní Ọ̀yọ́.
Wọ́n lè lọ rent yẹn wá.
Ẹ wí pé ọba ló fi Báwọn bá bí ọba ò bá ní wọ́n lọ mú ìmáàmù wá, àwọn ò lọ mú wá.
Àwọn alábòsí.
Tọ́ba ní máa wá ọsẹ, ọba ló máa wá ọmọ mú káàkiri, ọba ló máa wá káàkiri pé ẹ wọ́n wájú máa mú. Ọba ló fi inú ilé wọn lọ́sọ̀ọ́ di ilé ìmáàmù.
Kò sí rọ́ńbẹ́.
Ó sì tún lè di ọ̀la kọ́bọ́ ni mo gbé kúrò mẹ́. Ó gbé kúrò nìyẹn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò sí rọ́ńbẹ́ o.
Ó gbé kúrò nìyẹn.
Ẹ gbogbo ìtẹ́ ìsá ń wí ohun tẹ́ wá ń wúro wòro wọ́nran wọ̀nran yẹn kò kan Ọlọ́run. Ọlọ́run ṣé kò rí mùsùlùmí lẹ́kọ̀ọ́ tó fi Kìrìsìtẹ́nì jẹ́ ni? Wọ́n àtàkì ń gba wá sí báyìí.
Inú wọn ò dùn ní, inú wọn ò dùn sí i.
Ẹ wọ́n àtàkì ń gba wá sí. Ẹ̀yin lẹ wá mọ̀. Ẹ̀ ǹdẹ́mi mọ̀ ni pé gbogbo tí ó gbóyún wíyùn náà, ọ̀rọ̀ orí fóònù ni. Tí àsìkò bá tó, tí ìdájọ́ bá dé, kẹ́ ẹ lọ pokùnso ibi tí Ọlọ́run bá padà dá sí, tó bá padà wó sí, kẹ́ ẹ sọ fọlọ́run pé tó ṣe wọn ọ̀dà. Ẹ ṣẹgbọ́, ẹ sọ fún pé tó ṣe kí ni tó ṣe yẹn ọ̀dà. Kí n tó máa lọ, ẹ dákun, lẹ́yìn ìṣẹ́jú 2, mò ń jáde nu, mò ń jáde ònìyẹn, ṣùgbọ́n kí n jíṣẹ́ ọ̀rẹ́ mi kan, ọmọ ìyá wa kan. Ẹ dákun, ẹ má bínú. Platform yìí, ọmọ ìlú, ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni wá, ọmọ ọkọ ni wá. So èmi ò gbowó pé kinní kan, àmẹ́ni yìí ó pè mí pé kí n jọ tuntun Ọlọ́run, kí n bá wọn ṣiṣẹ́ Ọlọ́run, kí n bá wọn sọ̀rọ̀ profile kinní àwọn ní orí program mi. Iṣẹ́ Ọlọ́run náà sì ni. So ẹ bá mi gbọ́ program wọn. Ń padà wá bí a lọ làbọ̀tún láti wá continue program yìí.
Cherubim Praise, Cherubim Praise, Cherubim Praise. Ìyìn olóṣù mẹ́rin mẹ́rin níbi tí gbogbo ẹ̀yà èdè ti ń parapọ̀ láti gbé ohun ìyìn sókè sí Ọlọ́run gbogbo ayé. Cherubim Praise tí Ẹ̀mí Mímọ́ gbé kalẹ̀ láti ọwọ́ ikọ̀ rẹ̀, Ajínrere Joseph Olúwaṣẹ́gun Fúnmi Àrẹ̀wò, tí oṣù kejìlá yóò wáyé ní ọjọ́ 17 sí ọjọ́ 19 ọdún yìí, 17 to 19 December 2025. Ọjọ́ 17 àti ọjọ́ 18, ìsọjí pẹ̀lú àdúrà tó gbóná jẹnjẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Tó bá di ọjọ́ 19, 19 December, alẹ́ ìyìn àti àsọtẹ́lẹ̀.
Gbogbo ìpele tí ọ̀run ti tì fún ọ tó fi ń gbé ayé bí aláìsí láyé, jẹ́ kí àmì rẹ̀ ó lẹ́bi tó wà lónìí, kí ọ̀run máa ṣí.
Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 alẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí àti àwọn wòlíì rẹ̀. Wá pẹ̀lú ìgbàgbọ́ àti ọkàn tó gbòòrò láti yin Olúwa Ọlọ́run gbogbo ayé. Nínú ìjọ Fopem ní Ọbádáre ní gbogbo ènìyàn yóò ti gbóhùn yìn sókè sí Ọlọ́run gbogbo ayé. Nínú ìyìn àti àdúrà, ìwọ náà yóò rí tirẹ̀ ṣe.
So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n fẹ́ ṣe ìsọjí ni. Wọ́n fẹ́ ṣe ìsọjí ní àdírẹ́sì gbò. Ẹ má bínú o. Wọ́n pè mí, wọ́n bẹ̀ mí bí kí n jọ kí n bá wọn ṣiṣẹ́ Ọlọ́run. Èmi ò sì ní nǹkan kan tẹ́mi náà ń jẹ́ tó ju Ọlọ́run lọ. So kọ́bọ̀ mi ọgbà ó wọ́n bá ní tẹlomi lómi lómi gọ̀ olùmọ̀ ní àwọn ti fún wọn tó ti ń gbowó ẹ ṣe kíní kan ìwọ tiẹ̀ nìyẹn.
Tí wọ́n ló bá wọn yẹn.
Ẹ ó ti ń gbowó nítorí ọgbà. So níbi tí wọ́n ti ṣe ìsọjí yẹn ní Fopem Church behind Amicable School, Ọbádàrẹ, Ògbómọ̀ṣọ́. Date ní 17 sí 19 December 2025 ni wọ́n ṣe sí ìsọjí náà ní àbí tọ́. Ẹ ṣáà ti gbọ́ ìpolówó yẹn. Ẹ má bínú, kìí ṣiṣẹ́ mi, kò mọ́ mi la. So má tún padà wá nígbà tó lọ́n bá ti mú ààyè wá láti wá continue ọ̀rọ̀ yẹn. Ẹ share rẹ̀, kẹ́ bá mi like. Salamu alaikum.
Ah, àkó àbọ̀. Mo rò pé gbogbo ala ti gbọ́ bí nǹkan ṣe ń lọ. Àádẹ́wà rí wípé ibi táyé yìí dé lónìí, tá a lo ayé òní yìí dé, pàápàá jùlọ àwa Yorùbá, pàápàá jùlọ àwa Mùsùlùmí, Ọlọ́run bá kó ṣàánú fún wa, kó ṣe àánú fún wa, kó má jẹ́ kí àwọn àáfàá yìí kí wọ́n tì wá luná.
Kó má jẹ́ káwọn àáfàá yìí kún ọ wa ọkọ̀ gbogbo wa, wọ́n lọ jù wá sínú jáànámà. Torí pé láyé ìjọ ńlá rí wípé òtítọ́ pọ̀ gan-an. Tí wọ́n bá fà lọ, tí wọ́n bá fà bọ̀, wọ́n lè pa àwọn àáfàá wa. Ibẹ̀ ló tọ̀rọ̀ sì jáde. Láyé ìjọ mò ń sọ yẹn, tágbé àgbà tèmi gan wà kékeré. Tí wọ́n bá fà lọ, tí wọ́n bá fà wọn ni àìpé àwọn pásítọ̀ wa yóò níyanjú, tí wọ́n bá sì pè wọ́n dé yóò níyanjú. Láyé ìjọ àwọn tí wọ́n bá ti fà lọ fà bọ̀ pé ẹjẹ́ àwọn oníṣẹ̀ṣe ó dá sí òtítọ́ wáyé ni lọ́wọ́ kan. Bọ̀ láyé òde òní táwa wà ń sin ìgangan, àwọn gangan wà ní bàrí, àwọn gan ló jẹ́ ṣòro. Kì í ṣe gbogbo wọn o, but majority ló jẹ́ láàrin ara wọn gan, àárín ara wọn gan ò tòrò, àárín ara wọn gan kò tùbà kò túṣẹ́. Ìjà lọ́tún, ìjà lósì, wàhálà wájú, wàhálà lẹ́yìn ni. Díìnì kan kò gbà fún díìnì kejì, àwọn ẹgbẹ́ ìsìláàmù kan kò gbà fún kejì, àwọn àáfàá ìlú kan wọn gbà fún àáfàá ìlú kejì, àáfàá kan kò gbà fún àáfàá kejì. Gbogbo ẹ wá di iṣu atanyanya. Ẹ wàá rò pẹ́sìn ìsìláàmù nìkan ńlọ wà láyé nílẹ̀ Yorùbá yìí ni. Ẹ̀yin lẹ́nu yín dẹ̀ mú yìí, gbogbo ariwo tẹ́lẹ̀ ń pa ni pé ẹ fẹ́ paná adẹ́bọ rẹ́. Àwọn wo la dẹ́bọ? Àwọn kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àwọn ilẹ̀ lẹ fẹ́ parẹ́, ẹ fẹ́ pa wọ́n rẹ́ pátápátá tí a ní gúrò wọn mọ́. Ṣùgbọ́n ìwà wo lẹ fẹ́ pa wọ́n? Ìwà wo lẹ fẹ́ fi pa wọ́n rẹ́? Àwọn tẹ̀lé wa ń sọ yìí, Ọlọ́run bá kó ṣàánú fún wa ni. Wọn ò dá, wọn ò dá, wọn ò dá. Àánú tí wọ́n ń ṣe everybody ó ju ti mùsùlùmí yìí lọ. Bẹ́ẹ̀ bá lọ chọ́ọ̀chì kan tẹ bá àánú lọ bẹ̀, àwọn ò ní bí pé mùsùlùmí ni àbí kìrìsìtẹ́nì. Wọ́n ṣàánú tágbára wọn bá ká, wọ́n ṣe fún yàn ni. Bọ̀tí ẹ̀sìn Islam yìí, tẹ̀yìn àfáà yìí, ó tiẹ̀ wá lágbára ń sìn yìí. Gbogbo ibi tí òótọ́rọ̀ ti lè jáde, òótọ́rọ̀ jáde ń bẹ̀ mọ́, òótọ́rọ̀ jáde mọ́. Ẹ jẹ́ kí n fi kan ṣàkàwé fún yín. Láyé John nìyẹn, èmi ò rí àáfàá tó jẹ́ pé yọ wá bóra yo. Èmi pé kí ẹ má lo cream o. Ẹ̀ńtọ́lọ́mbà ló pupa tí bá tó ń fi ọṣẹ wẹ̀ tí wẹ̀ bá dúnra gbogbo gbà tí ọ̀wọ́ nóòrùn tó bẹ́ẹ̀, ọ fẹ́ kó kọ̀ yóò pupa wọn bá. Ṣùgbọ́n nísìnyí ó ti dàṣà, ó ti di àṣà tó wá jẹ́ pé àti ṣerú wáàsí yẹn lójú agbo ó dìnnà fàfà. Then àwọn àwà míì tó le tó le tá à ní máa lè dárúkọ lórí afẹ́fẹ́, táwọn apá náà ti ń fojú ara wa rí táwọn agbófinró tí wọ́n kó sọ́wọ́ agbófinró, táwọn agbófinró mú wọn. Ibi àwọn míì ti ṣe láabi yìí táwọn èèyàn ń ṣòfófó wọn, táwọn agbófinró lọ mú wọn bẹ́ẹ̀. Á wá rí wípé láyé jọ̀wọ́n àìpé kò sí pọ̀pọ̀pọ̀ tó báyìí, kò díṣẹ́ tó ta yóò òde òní yìí, kò díṣẹ́ rárá o. Tó wá di pẹ́rù ń ba òun kálukú nígbà kan tí nǹkan bá ṣẹlẹ̀ omi àti ẹ lọ lé aláàfáà, ẹ lọ lé babaláwo, ẹ lọ lọ pásítọ̀, ẹ tọ̀ wọ́n lọ, ọ̀nà ọ̀la ń bẹ. Tí a bá dẹ̀ lọ lóòótọ́, ọ̀nà ọ̀la bíyàn 10 bá lọ yẹn bíi 8 ra núgbà. Nísìnyí tó ṣe lọ́mọ ẹni àwọ̀ wọn ò lòlú ẹ̀ máa yé ni ẹ má jẹ́ ntàn yín o. Ibi wọn ti ń mú àáfàá, tí wọ́n mú pásítọ̀, tí wọ́n mú babaláwo. Babaláwo, I'm very very sorry for that sẹ mi ò tí ì oníṣẹ̀ṣe, mi ò tí ì gbọ́ pé mẹ́nìkan oníṣẹ̀ṣe lòun. Tọ́lá àwọn babaláwo fi ń yé, àwọn oníṣẹ̀ṣe fi ń yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ babaláwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣègùn, pé wọn kì í so oníṣẹ̀ṣe. Mo ti ṣe láìfù kan bẹ́yẹn rí tí wọ́n challenge mi pé kí n dákọ̀ oníṣẹ̀ṣe kan tí wọ́n mú pẹ̀lú wà burúkú, tí wọ́n wá bí pẹ́sìn wo ní ṣe tó lóníṣẹ̀ṣe lòun. Ó ní kí n dákọ̀ ẹyọ kan. Wàláì, mo rò ó títí mi rí dárúkọ. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà ni ti mùsùlùmí wa pọ̀. Kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó kún wa. Tó wá jẹ́ pé ibi tí ọ̀rọ̀ bá ti jáde, tí nǹkan ṣẹlẹ̀ tó yẹ pé ó yẹ kó tọ̀rọ̀ jáde ńbẹ̀, tá a fa wà ńbẹ̀, ibẹ̀ gan wọ́n máa díbù wá sọ́tún, díbù wá sósì, wọ́n máa tì wá lọ wájú, tì wá lọ sẹ́yìn. Ẹni tó jẹ́ àáfàá yẹn gangan ni wọ́n wà lẹ́yìn rẹ̀, kọ́dà kó jẹ́ pé rọ́ ní ń pa. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀ ní ẹ̀sìn Islam? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Tó wá jẹ́ pé nísìnyí gan, ẹ má jẹ́ ká tara wa, ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ nínú àáfàá o. Àfẹnjẹ́ bá tara ẹ̀jẹ̀ nìkan ló kù. Àáfàá tíyẹn nígbàgbọ́ nínú wọn ọ̀pọ̀ o, torí pé níta àáfàá gan garùn wúlọ́jọ́ tí ń garùn wò pé òun fẹ́ ṣe, òun fẹ́ ṣe lágídí yìí, ẹni bá tọ ẹlòmíì lọ́nu wọn kó má lọ fọforí kó kí ṣe gbogbo wọn náà. Bọ́tà àwọn kántábìtì, àwọn alákarakítì wá pọ̀ ń ta, wọ́n pọ̀ ń ta. Òtítọ́ ọ̀rọ̀ yẹn tiẹ̀ tí wàá sọnù lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Wọn lè sọ ń tọ́ níta gbangba, wọn lè sọ kán fi ṣe fídíò jáde. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ ló pọ̀. Àwọn tó wá jó lótìtọ́ láàrin wọn yẹn gan, àwọn tó jó lótìtọ́ tó wá gbógun tì wọ́n débi pé òmíì gan tó bá ronú tó wẹ̀gbẹ́, tó bá wúwúwúwó sí bóun àtìyàwó nìkan ni, tí wọ́n bá pa òun àbí tí nǹkan bá sùn láyé aburú ń sìn báyìí, ta ni ó tọ́jú ìyàwó àtàwọn ọmọ?
Wọn kálukú sẹnu kẹ́ tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ibo làwọn ń báyé yìí lọ? Ẹ wọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń ṣẹlẹ̀ ń ṣe awuyewuye lórí ọ̀rọ̀ lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Sọ yẹ kó pẹ́ tó báyìí gan? Sọ yẹ kó jẹ́ ní tí ó di ariwo tó pé bi tí òtítọ́ ọ̀rọ̀ òdodo ti wà, ibi ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ táwọn afọwọ́kọ́ra ọjọ́ tí wọ́n dìde pé, ah, mùsùlùmí ni wá o, ìsìláàmù là ń ṣe o, àgbọ̀dọ̀ sí báyìí, àgbọ̀dọ̀ sí báyìí, báyìí ló yẹ kó ti wá, báyìí ló yẹ kó ti wá, tí wọ́n lè yanjú rẹ̀. Gbogbo òrìn tọ́tọ́ ń tọ́ yẹ tí wọ́n rìn lórí rẹ̀, tó yẹ pé lóòótọ́ lóòótọ́ mọ̀lẹ́bí Ayílára gangan ní yan àfa tuntun tọ́tọ́lé àjẹni tí wọ́n ní wọ́n dákẹ́ ẹnu wọn. Tájẹ́ pọ̀ náà ní bá yan mọ̀lẹ́bí jẹ ni fòye wọ́n lẹ̀ fún ọmọ bá tiẹ̀ lọ. Ẹ̀ méjèèjì ò lè jàre, ẹ̀ méjèèjì ò lè jẹ̀bi, ẹnìkan ló máa jàre, ẹnìkan ló máa jẹ̀bi. Tó wá jẹ́ pẹ́nu àwọn àáfàá yìí gangan ló wá dìkàyà àti sòótọ́ ó wá dìnira débi pé àwa tá a ka kéwú gan-an, kódà ààrẹ lómi fi sàfà ni o, takọ àbárẹ lómi àbá ti páàkì gbogbo yẹn ẹgbẹ́ kan, nítorí wípé ibi tí ogunlọ́gọ̀ èèyàn bá ti lè sòtítọ́ ọ̀rọ̀ nínú àwọn àáfàá yòókù ọ̀wọ́ ìfẹ́ jẹ́ kó onílárí náà, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀wọ̀ ilé tó ń sọ̀rọ̀ wátawàtá wátawàtá ń sìn tó pe rẹ̀ ní alárùn mẹ́ta yìí àbẹ́yẹ onírọ́ mẹ́ta, ẹni ọ̀gbọ́n ti ń sọ lẹ́nu jákujáku. Ọba fi lèmọ́mù jẹ nílùú kan, ẹ̀ ń takò ọba kan pé kò lè fi lèmọ́mù jẹ. Kọ̀ǹdíṣàn tọba tó fi lèmọ́mù jẹ tẹni á fún yín ní lẹ́tà rẹ̀ yìí ni wọ́n ń gbóṣe Ṣàngó tẹ́tẹ́tẹ́tẹ́ lọ́ba yẹn lẹ́yìn. Ọba Ghandi sì wọn ò gbóṣe Ṣàngó tẹ̀lé ẹlẹ́bùn kan kò síwájú wọn. Àbòsí, àbòsí, àbòsí yìí náà ni ó wá jẹ́ wípé àwa tá a jẹ́ mùsùlùmí gan bẹ̀rù yín ká tó pàǹtọ́ jẹ́lẹ́sìn mi. Gbàtẹ́ ẹ̀ bá wá lè sòótọ́ níbi tó ti yẹ kẹ́ ẹ sòtítọ́, tẹ́ ẹ̀ lè sòdodo níbi tó ti yẹ kẹ́ ẹ sòdodo, tẹ́ ẹ̀ lè dájọ́ òtítọ́ dájọ́ òdodo, ẹ̀yin lẹ́ẹ̀dẹ́ ń fi wàá ròyìn ànábì, lẹ́ ń fi gbogbo ẹ̀ ròyìn ànábì sallallahu alaihi wasallam, ẹnì kẹ́ni ọ̀là ẹni yìí lẹ́ fi ń ròyìn ànábì. Ṣé wà ànábì yóò gbọdọ̀ hàn lára tiyín ni? Ṣé ìwà ànábì yóò gbọdọ̀ yọ lára tiyín ni? Ṣé àríkọ́sí ànábì yẹn gẹ́gẹ́ yín ò lè kọ́ ọ ṣe ni, àbí kẹ́ máa fi ṣe wáàsí fáwọn káwọ́ máa ṣe, ṣùgbọ́n yìí ò lè ṣe. Àtijọ́ rẹ̀ tá àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ sòkòtò kan náà o, gbogbo rọ́tẹ̀ ń pa yẹn kan ń pa fúnra yín ni, ó kálukú ti mọgbọ́n yín. Àlùalá ológbò àti kẹranjẹ ni èyí tó ń sọ̀rọ̀ wátawàta lórí íńtánẹ́ẹ̀tì ti ń pa bò lè yọrì mọ́mọ́sìn. Content lòun fi ti ń ṣẹlẹ̀ sí, owó ní fi ń pa, content ló fi ń ṣe. Ẹni bá wo fídíò bá ń pè é alárùn mẹ́ta yìí, ẹni bá wo fídíò látòkèrè láì pé content ló ń ṣe, òun kàn ń fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pawó ni, ń fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pawó ni. Kíjọ ọmọ parí mọ́ kọ́ mọ́ lójútùú làwọn eléyìí dúró fún. Ẹ sì máa tẹ̀lé lè mọ́ mú ẹgbẹ́ yín tẹ́ máa wá kí ọ̀rọ̀ lé ayé rẹ̀ ó bàjẹ́, tó ń gun ọ̀dẹ̀ sọ̀rọ̀, tó ń gun òní lè lanu pé gbogbo ìsọkúsọ tẹ́ ń sọ yẹ dákẹ́, tó kálukú wa ń pariwo pé kálàáfíà ó lè dé, tẹ́yìn dẹ̀ dóńdó kálàáfíà ò ní wọlé tọ́ ọ̀dọ̀wọ́ Ọlọ́run. But pẹ̀lú ògo tọ́lọ́run ọba, aburú kan ò ní wọlé Ògbómọ̀ṣọ́, kò ní wọlé Yorùbá, ogun kò sì ní wọlé Yorùbá, a sì ní rí já ẹ̀sìn, àní rí já ẹ̀sìn. Òkè dẹ́sẹ̀ Ògbómọ̀ṣọ́ ní irú ẹ̀ tí ọkọ̀ stáàtì yóò ti ṣẹlẹ̀ ń wo tiẹ́ lólùwò ti yọ lèmọ́mù tiẹ̀ tí ó dẹ̀ sí ń tọ́ ṣẹlẹ̀, tí ọ̀sẹ́ni tó pariwo tí mú tí ó máa halẹ̀ láti ìlú Ìwó tí bàbá yẹn gan tiẹ̀ pọ̀, kò ríra ẹ̀ tán o, kò ríra ẹ̀ tán. So ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára ẹ̀ ń tẹ́ jẹ́ àfa àwa ẹ̀fẹ́? Ẹ̀kọ́ gidi wo la fẹ́ rí kọ́? Ẹ̀ rìnrìn tá rẹ̀ kọ̀ọ̀kọ́ lára yín. Ìwà tẹ́ ẹ̀ fi ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ jẹ́ kó yọ lára tiyín náà, ẹ jẹ́ kó yọ, ẹ jẹ́ kó hàn. Àtúnpadà bọ̀ wá.